Dábàá yọwọ́ ibi iṣẹ́ kúrò, kí nìkan tó fẹ́ ṣe gangan?
I'm sorry.
You are sorry.
I'm sorry, sir.
You are sorry about what? O sorry kò mad. Àbò sorry pa orí ẹ̀ ò pé. Àbò sorry kò orí ẹ̀ ti dàrú. Àbí kí ló ń bá mi sọ? Kí ni reason tó bá fi wọnú ọ́fíìsì mi láì kanlẹ̀kùn tó kàn déédéé já wọlé bẹ́ẹ̀?
Kò tiẹ̀ wá yé mi gan báyìí.
Kò ní yí ẹ, kò ní yí àwọn family ẹ. Kò ní yí ẹ, kò ní yí àwọn tán ni ẹ. Bó ṣe já wọnú ọ́fíìsì mi yẹn, orí ẹ̀ dàrú ni. Àbí kí ni tí wọ́n gbélé náà? Ṣé torí àǹfààní tí mo ti fún yín? Tí gbogbo yín kàn wọnú ọ́fíìsì bó ṣe wù yín, abẹ́ẹ̀kọ́? Bí mo ṣe ń wo ẹ̀yìn jáde síta. Bó ṣe rí, ó rí bí adìyẹ burúkú tó jò ti pa, bóyá ṣe balùbalù náà.
Aláìmọ̀ kan jojú mẹ́ràn òun ẹ ò wí fún ni.
But kí ni right tọmọ yẹn ní láti wọnú bíbá láìkanlẹ̀kùn?
Aláìmọ̀ kan jojú mẹ́ràn ẹ ò sọ
Fantastic péjú, ọmọ bá mi bí léèrè pé kí ni right tó ní tó fi wọ bí láì kanlẹ̀kùn, bá mi bí náà, kí ni right tó ní náà?
Ah, ó dẹ̀ tún máa sọ̀rọ̀ ní àwọn kan ṣe torí pé ó ti ń bá wọn ṣeré. Mo hope pé mi sí lára àwọn tó ń sọ ṣá.
Tó bá ti rò pé ò sí lára wọn, ò sí lára wọn nìyẹn.
Better.
Kò yẹ ẹ̀sìn, olúkálùkù ló máa mọ bí level ẹ̀ ṣe rí. Tó bá ti mọ̀ pé level ẹ̀ ò sí lára àwọn tí mò ń wí, o ò lè bínú sí yẹn. Ibi tí ò so sí ló fẹ́ gbìn náà. Ibi tí ò gbìn sí ló ti fẹ́ kà náà. Ah, ò da nǹkan síbì kan, ò fẹ́ kéṣù tó wà ńbẹ̀. Kò lè wọ̀. Ṣé bí wọ́n ti gbìn?
Mo ti fẹ́ máa lọ.
Ó ló dẹ̀ fẹ́ kò yìí.
Yes, now.
Bíbí mi tó set rọ.
So mo fẹ́ máa lọ. Mo fẹ́ máa lọ.
Ó fẹ́ máa lọ.
Yeah.
Kò sún àṣé kìí ṣe torí ọmọ yẹn ṣá.
At all.
Kò sún àlàyé àárọ̀ lẹ.
All right. Okay.
Àárọ̀ àárọ̀ lẹ dẹ̀. Ọmọ mi láì wọ bọ́bọ̀ wòrán kò pọ̀ jù, ó dẹ̀ ṣẹ̀ dànù. Mo tún ti dáràn kan, báwo ni mo fẹ́ gbé ọmọ yìí o?
Promise, àdéhùn, promise, àdéhùn, promise, àdéhùn,
Dérìn.
Can you just please stop embarrassing me and leave me alone?
àdéhùn.
Ṣé dandan ni?
Dandan ni Dérìn. Dérìn, dandan ni. Nígbà tó bá ní kí n fi ẹ́lẹ̀ kí n máa lọ sìn, ta ni mo fẹ́ lọ bá? Ẹ́.
Ẹ dúró náà, ṣé ọ̀dẹ̀ lẹ pè mí ni? Ẹ rò pé lè tún mi ní aṣọ ní gbangba kí wọ́n máa daṣọ bò mí ní kọ̀rọ̀? No, kò possible. Ẹ ti gbọ́.
Ok, Dérìn dúró, Dérìn, Dérìn dúró, Dérìn dúró. Torí gbogbo eléyìí tó sọ yìí kò dẹ̀ yé mi mọ́. Kò yé mi mọ́. Ẹ́ wo bí, wo bí, wo Dérìn, Dérìn. Ara nǹkan tí mò ń sọ náà ni, agídí ẹ̀ ti máa ń pọ̀ jù. Agídí náà ni. Èèyàn máa bẹ́ sọ̀rọ̀ wá máa lagídí. Ṣé wọ́n tí mo fẹ́ fẹ́ rèé pẹ̀lú agídí burúkú tó ń lò yìí kó dáná o.
Ẹ wò, kí ni àmójúkúrò nǹkan tẹ́ ẹ̀ ń sọ? Pé mo wọnú ọ́fíìsì mo kọ́ ẹ̀yìn àti obìnrin mọ́. No, tó bá yẹ pé mi ò wọlé ìṣẹ́jú máa jọ ní àjọṣepọ̀ nìyẹn.
You see, wọn náà gbọ́rú ọ̀rọ̀ tó ń sọ. Ṣé promotion tó ń lé ní ọ́fíìsì, ṣé yẹn òun important sí ẹ mọ́? Àbọ̀ ọmọ bẹ́ẹ̀ ni tó sọ pé ibi àtẹ̀jọ́ ń ṣèrànù yẹn ṣe jọ jẹ́. Ọ̀gá ló jẹ́ sí ẹ náà. Irú mo ṣe lálé ẹ̀ ń sìn nígbà tó rí mi pẹ̀lú ẹ̀yẹn ń sìn ní tí mi ò bá ṣe bẹ́ẹ̀ yẹn, ṣó rò pé promotion yẹn máa padà bọ́ sí ni? Ẹ ó dẹ̀ mọ́ ọmọ yín pẹ̀lú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ mọ́ pẹ̀lú mi, ó dẹ̀ ní nǹkan kan tí mo bá ẹ sọ lórí ẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo eléyìí tó ń ṣe. Mo ṣáà dẹ̀ ti bẹ̀ ẹ́ pé kó má bínú. Mo tún kó tó nípa kó lọ́fíìsì náà mo ti ń pè ẹ́, ò gbé kọ́ mi.
Ẹ
Kí ló dé?
ṣe bẹ́ẹ̀ tẹ̀ ti sọ pé ẹ ti sọ fún pé kó má dá yín láàmú mọ́.
Mo ti ní kó má dà mí láàmú mọ́. Mo ti sọ, mo dẹ̀ ti sọ fún ẹ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní kó má dà mí láàmú mọ́. Bọ̀ ṣé ọjọ́ téèyàn bá ṣe foundation tó bá bẹ̀rẹ̀ lé, ṣọ́jọ́ yẹn náà ló máa kan fáànù sí? Ọjọ́ yẹn kọ́ náà, díẹ̀ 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 ni nǹkan máa ṣẹlẹ̀. Mo dẹ̀ ti bá sọ díẹ̀ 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 dán. Díẹ̀ díẹ̀ náà ni mo máa padà lé náà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí. Ìwọ tá a nífẹ̀ẹ́ sí, tá a ní ká build home wa, a máa build díẹ̀ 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 ni. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lagídí.
Ṣé tí wọ́n ń bínú sí mi?
Báwo ni mi ṣe ní bínú? Mo ti bínú díẹ̀ náà. Odindi manager company ẹ̀ ló sá sórùn yìí nítorí ìfẹ́ tí mo ní sí ẹ.
Ẹ má bínú.
Ṣe ní bínú?
Ẹ má bínú.
Sí wàhálà dẹ̀ wọlé wọlé. Àbí kí la fẹ́ ṣe?
Òróǹro láàrin ẹran, òróǹro láàrin ẹran, aláìmọ̀ kan ń jojú mẹ́ràn o, ẹ ò wí fún ni.
Gbogbo àwọn èké àtàpọ̀nlé tá à ń ṣe fún ẹ náà ní tó fẹ́ mọ̀ ẹ pé kò sí bó ṣe lè wù kó rí, ó máa jù báyìí lọ létà. Obìnrin nǹkan kékeré àti bí yín nú. Obìnrin ẹ̀ ń rínú gbọ́rọ̀ sí i.
Aláìmọ̀ kan jojú mẹ́ràn ẹ ò sọ fún. Ó promise, àdéhùn, promise, come again,
I'm so happy for you. Àmọ́ báwo ló ṣe ṣe tí wọ́n fi promote ẹ̀ ń bí iṣẹ́?
Ẹ wò, mo ń ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bó ṣe yẹ kí n ṣe. Mi ò kì í ṣọ̀lẹ. Mo ń débi iṣẹ́ lásìkò bóyá àwọn nǹkan tó ń rò mọ́ mi lára nìyẹn.
Ìyàn tán rẹ̀ bí ìyá àbèjì. Ó jẹ́ ń sọ fún ẹ. Ìwọ gan fi ẹnu ara ẹ sọ. Ó lẹ́yìn 10 ló wà níbi iṣẹ́ yẹn. Ẹ̀yin méjì péré náà promote. Ó jẹ́ jẹ́wọ́ tí ọkọ bá wà láàárín ìwà àtọ̀gẹ́ ẹ̀.
Ẹ wo, favour ni, àánú ni mo rí gbà. Àmọ́ nǹkan tẹ̀ ń sọ yìí kò tiẹ̀ yé mi rárá. Ṣé inú yóò dùn sórí rẹ̀ mi ni?
Inú mi ò ṣe ní dùn. Tó bá níta nínú ẹ̀ dùn jù, èmi ni. Ṣùgbọ́n nǹkan tí mo kàn ń béèrè lọ́wọ́ ẹ, tí kòkó bá wà láàárín ìwà ọ̀gá ẹ̀, jẹ́ kí n mọ̀.
Sister mi, sister mi. Ẹ wò, anyways, kò sí kankan láàárín mi àti ọ̀gá Bóyè o. Àwọn tí wọ́n promote mi, wọ́n ríṣẹ́ takuntakun tí mo ṣe, torí ẹ̀ ni wọ́n ṣe promote mi. Àmọ́ nǹkan tẹ̀ ń sọ yìí kò tiẹ̀ yé mi because I had a busy day today and mo fẹ́ lọ sùn. Ó ń kùn mí. Ó dàárọ̀. Good night.
Tó o bá gbọ́ mi, mo ti gbọ́ ẹ. Ẹ wá ná. Kọ́ládé dé bíbá ẹ láàárọ̀. Ó béèrè ẹ. Ó dẹ̀ fi yé mi pé òun pé ẹ pé ẹ pé o ò gbé kọ́ ẹ. Ó ní kó má ṣe pé torí pé bí o ti ń fẹ́ ọ̀gá ẹ ló ò ṣe gbé kọ́ òun mọ́.
Oh God, ṣé Kọ́ládé ló sọ gbogbo ọ̀rọ̀ òṣì yìí fún yín àbí? Kò sí wàhálà, ewu, ó dàárọ̀.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àbí ẹ máa gbọ́mọ mi. Kọ́ táwa ti ṣe ṣe sẹ́yìn. Irọ́ wo ló fẹ́ pa? Táwa ò ti parí ẹ̀ rí, ó máa wò ó. Ó bá mi mọ bó ṣe ń lọ.
Hey, my baby, how are you?
Gáàsì! Ta ni baby ẹ̀? Wọ́n mọ̀ ráyè gbogbo dáadáa òṣì tó ń ṣe kiri náà. Jọ, kí ló dé, kí ló tó fẹjọ́ mi sùn káàkiri náà? Ṣé wọn kì í mọ̀yàn ni mo mọ̀ ẹ́ rí ni? Ah, kí ló dé gan-an? Mo ní mi ò ṣe mọ́.
Adérí o ṣe, Adérí o ṣe máa sọ pé ò ṣe mọ́. O ò lè sọ pé ò ṣe, o kò má dédé jó máa sọ pé ò ṣe mọ́. Ṣàánú èmi náà náà, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Tó bá ṣe ẹ sọ fún mi, máa bẹ̀ ẹ́. Àwọn ìtẹ̀yìn yín ò lè ṣe kó má jà, ẹ̀bẹ̀ náà ni máa bẹ̀ tàdé máa parí ẹ̀ síbẹ̀. Ṣàánú mi, baby, má ṣe lè.
Ó ṣe mi, fi mí sílẹ̀, mo ní mi ò ṣe mọ́. Èmi mo ní life, mo lè decide ẹni tó bá wù mí kí n bá lọ.
Ah, má decide. Ọlọ́run jẹ́ o take decision burúkú tó máa padà regret. Má decide, baby, jọ̀ọ́ forgive me. Tí n bá ṣe ẹ, èmi rè níwájú ẹ. Mi ò, I mean, mi ò ní ego. I'm not the proud type. Mo máa apologize, àdè máa parí ẹ̀. Mo fọ́ náà bá bẹ̀ ẹ́. Tó bá kí mo ṣe ẹ́ ni, má bínú, baby, jọ̀ọ́ jọ̀ọ́.
Wọ́n mi ò tẹ̀lé, má fọkàn mi, jẹ́ kí n sọ̀kan fún ẹ. Níjọ́ tí mo bá rí ẹsẹ̀, tí mo bá rí fìrífìrí ẹsẹ̀ nílé wa yìí, ọjọ́ ẹ̀ ló máa mú mi.
Dérìn.
Mo ní kò sí nǹkan kan láàárín èmi àtọmọ ẹ̀, colleague mi ló jẹ́ níbi iṣẹ́. Mọ́sọ̀ PA mi ni, kí ló ń pè ní PA sọ́gà? Kí ló ẹ fi ṣe?
Ẹ wo, Sister Moyin, ẹ má bínú pé mo fẹ́ interrupt yín torí kò sí ohun tó kọ́ mi pẹ̀lú nǹkan tẹ́ ń sọ. Àmọ́ eléyìí ó kàn mí díẹ̀ torí mo mọ Uncle Bóyè. Wọ́n lè ṣe gbọ́dọ̀ dáadáa yẹn o. Àyíránu abacha yamayama ni. Never on lè ever ṣerú ẹ̀.
Ọmọ ni ẹ,
Láláì.
ọmọ ni ẹ, orí ẹ pé pẹ̀lú ohun tó ń sọ yẹn.
Ah ah. Èmi mọ̀ yín.
Ó mọ̀ pé ìranù lọmọ yẹn sí mi.
Ah ah.
Ó mọ̀ pé ọmọ yẹn àbàṣà ló jẹ́ sí mi.
Ẹ nà ó.
Mi ò lè ṣe àbí?
Never.
Bá mi sọ fún dáadáa.
Ah ah. Òun mọ̀ ló ń sọ fún ọ̀yàn ń gbọ́.
Jẹ́ kó gbọ́.
Ẹ wò, Sister Moyin, mo fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀. Ọkọ yín ó ṣe onírànú o. Kò tí ẹ ń ṣerú ọmọ yẹn. Ẹ̀yin erase ẹ̀ kúrò nínú máìdì.
Mo sọ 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 sọ, òun ló fi tí ara ẹ, òun ló fi gbọ́ yẹn.
Ọlọ́run.
Èmi á máa fi àbàṣà, máa fẹ́ràn káàkiri. Ó wá jẹ́ pé ará àta ló ṣẹ̀ṣẹ̀ ń sọ fún ẹ wípé mi ò kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Ó dẹ̀ ń yẹ̀yẹ́ mi ń bí. So o ò trust mi mọ́.
Ẹ
Ìranù ni àná.
bẹ́ẹ̀ ni.
Àbàṣà ni.
Ah, Abacha.
Ẹ̀yin náà tó ń support mi. Ẹ ó da ọ̀gá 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 ọ̀gá, ọmọṣẹ́ ọmọṣẹ́ ọmọṣẹ́, wọ́n ṣe kó máa gbọ̀n tẹ̀léra wọn kiri nìyẹn, táwọn máa para wọn lọ́gàá àtọmọṣẹ́ tí wọ́n máa fi gbé ẹ̀kọ́ wọnú ara wọn.
Kí ni ẹ o?
Ìṣòro tí mo máa ń ní nìyẹn o. Ó mọ̀ pé each time tó bá ti ń sọ̀rọ̀ yẹn máa ní mi ò understand nǹkan tó ń sọ. Nítorí kò yé mi, wọ́n ń gbé nǹkan wọnú ara wọn. Bá mi bí léèrè pé kí ni wọ́n ń gbé láti ibì kan tó ń gbé wọnú ara wọn bì kan, kò ń yé mi.
Ẹ gbọ́,
Èmi àtọmọṣẹ́ mi ń gbé nǹkan wọnú ara wọn. Gbé kí ni wọnú ara wọn?
kò yé mi náà, ẹ jọ̀ọ́ ẹ là ń fún wa. Kí ni nǹkan tẹ̀ ń gbé wọnú ara wọn? Kí ló ń gbé wọnú ara wọn gangan?
Hey! Kí ló ń gbé wọnú ara wọn, mi ò understand.
Kò sí wàhálà, ẹ̀yin méjèèjì yẹn máa díbọ́n fún mi kẹ́ máa àtì fún mi. Ṣé ti gbọ́?
Èmi, ẹ jọ̀ọ́ ẹ má kó mi mọ́ o. Kò yé mi o, ẹ mọ̀ pé
Ṣé ti gbọ́?
Hello.
ọmọ kékeré lèmi, àwọn ti dàgbà, ó lè yá wọn.
Máa wo bí, wo bí ìdójútì ni mo rí nǹkan yìí sí. Kí ló dé tó ṣe báyìí mọ̀ yín? Kí ará àta ló yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa sọ bí mo ṣe jẹ́ fún ẹ. So wà nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó mi sìn, o trust mi mọ́. Kó dáná o.
Mi ò kàn ṣe pé mi ò trust ẹ. Mo trust ẹ. Bọ́ ọmọ tá à ń sọ̀rọ̀ nípa yìí ni mi ò trust ẹ. Àwọn ọmọ ayé ìsìn yìí wọ́n ti desperate jù. Ẹ̀yin ò lè sọ nǹkan tó lè ṣe. Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí wọ́n bá sọ pé wọ́n ò ṣe, Tọmọ yẹn bá insist pé òun fẹ́ ṣe ń kọ́, ẹ̀yin ọkùnrin ẹ weak, ẹ kò yín sì fún yín láti resist temptation obìnrin.
Èmi ò weak o.
Oh.
Èmi ò weak o. Ọlọ́run má jẹ́ rí be o. Tó máa fi agídí, ó máa fi bọ́ ṣòkòtò mi ni.
Ọlọ́run mi jẹ́. Kò sí ẹ̀ possible.
Àbọ̀ máa fi agídí, ó máa fi gbé nǹkan mi jáde.
Tó bá tiẹ̀ gbé jáde gan-an,
Tó bá dẹ̀ fi agídí gbé nǹkan mi jáde, kò ní gbérí.
tó bá gbé rí ẹ̀gbọ́n kò lè wọnú ibẹ̀ torí ẹ̀ ní ṣe.
Ọlọ́run má jẹ́ máa rí tó bọ́ra lẹ̀.
Ó ti dàbàṣà.
Nǹkan mi á wá gbérí tán, máa nígbà tí ó ṣe pé bí àmì ojú mi ti fọ́ àbí bí àmì ò ríran.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́.
Nǹkan mi á wá gbérí tán, màá wá mú, màá wá tìbọnú nǹkan tiẹ̀.
Ó ti tiẹ̀ lè wọ̀.
Ọlọ́run má jẹ́ ní oṣooṣù ọkùnrin bẹ́ẹ̀.
Ẹ wo madam, ẹ fọkàn ara yín balẹ̀.
Rádaràda.
Ẹ̀gbọ́n yìí tèmi wò yìí. Ó yẹ kẹ́ bá ti ẹ wò kọ́ láwọn lọ ọ̀sẹ̀ kan, ó yẹ kẹ́ máa sùn nínú ilé kẹ́ máa gbádùn ní wọ́n fẹ́ ṣèrànà.
Àbí ọ̀sẹ̀ kan kí ló ń sọ? Àbọ̀dún kan, ọdún kan, oṣù 2. Kí ló fẹ́ máa rò nírò rádaràda?
Wọ́n lè ṣe aró bọ́ ṣe wà yìí.
Àà, mi ṣe lè ṣe ráró nígbà tí ó ṣe pé mi ò níyàwó ńlé. Kí ló wà lára obìnrin tó wà níta tí ò sí lára ẹ̀?
Kò yé mi o.
Kí ló ṣe báyìí?
Ẹ̀yin tẹ́ fáìn jù.
Má dà ló ń jà rẹ̀.
Ẹ pọ̀ jù. Ẹ fáìn jù léyọ̀.
Sílẹ̀ máa yẹ kó da sọ̀rọ̀ ọmọ náà.
Ẹ jẹ́ oúnjẹ lẹ bá fi gbélé náà ẹ̀ á ti fẹ́ máa jó lọ.
Orí orí.
Ẹ ibi náà ti rán ilé tí ẹ tètè ṣe kíá. Ẹ gbọ́.
Wo Ọlọ́run mà ló ní kó wà lára nílé ni bó má ṣe máa ń bá mi fa wàhálà ni ẹ. Ọlọ́run ló ní kó wà lélẹ̀ ni.
Ẹ̀gbọ́n, ẹ̀wọ̀n. So lóòótọ́ lẹ́yìn àti dín yẹn sí ní kankan.
A sì ní kankan.
Èmi rò pé wà ń kàn ni.
Mi ò rún lọ́tọ̀, kò sí kankan láàárín wa lọ́tọ̀. Yes.
Èmi láìkí ọmọ yẹn.
Mi gbọ́.
Mo láìkí ọmọ yẹn gan ni sẹ́.
Ò láìkẹ́.
Ẹ
Ọmọ wo?
dìrìn.
Ọmọ tó sọ́ọ̀sì tó ní àbàṣà ni, tó ní ìranù ni.
Ẹ fún yín àbàṣà ní fún yín nǹkan ẹ̀ gbọ́dọ̀ máa bá yín ní irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
Fún Rómi àbàṣà ni.
Ẹ àgbàlagbà lẹ́yìn, ẹ mọ̀ káwá ṣe kéré.
Fún rúwọ kì í ṣàbàṣà. Ìwọ lè jẹ ìranù, ó lè jẹ àbàṣà.
Irú ọmọ yẹn ò ṣèrànú lọ́dọ̀ àwa. Ẹ ẹjọ́ ẹ̀gbọ́n, mo láìkẹ́ gan.
Kí ni àwọn nǹkan tó láìkì lára ẹ̀?
Ọmọ yẹn ní ṣe bàbá ṣé burúkú wà lára ẹ̀.
Tó tọ́ ní bọ́m̀bẹ̀.
Ṣé yóò rí gbogbo wájú àtẹ̀yìn ẹ̀ ni? Ó dẹ̀ tún ní fine face.
Mi ò wo wájú ẹ̀ rí o. Èmi ò wo ẹ̀yìn ẹ̀ nígbà tí mo níyàwó ńlé. Bóyá bó ṣe sọ ìṣá. Èmi ò wo wájú ẹ̀, mi ò wo ẹ̀yìn ẹ̀.
Ẹ má wò ẹ má wò mọ́.
Kí ni mo fẹ́ máa wúrú ọmọọṣẹ́ mi? Ṣé bó ṣe trust mi tán ni? Ìwọ tó gbẹ̀rí mi gẹ́ǹsìn. Kí ló fẹ́ jẹ?
Ẹ bọ̀bọ̀ ẹ tún ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yóò fẹ́ máa yé mímọ́.
Kí ló fẹ́ kí ló fẹ́ kí ló fẹ́ jẹ?
Ìwọ̀nba ní nǹkan dùn mọ́ ọ̀rẹ́ wa.
Ọlọ́run, báwo ni mo ṣe fẹ́ rí ọmọ lé ní o?
Ìwọ̀nba náà ní.
Ọmọ ni mo fẹ́ gbé sùn báyìí, Ọlọ́run.
Ọmọ bíi ti báwo, kí lẹ fẹ́ fọmọ ṣe?
Má bá mi sọ̀rọ̀ dáadáa o. Gbogbo èyí tó ń pariwo virgin ni mí, virgin ni mí, nǹkan kan tó ń pariwo bẹ́ẹ̀ dípò gbé certificate dání yẹn. Ní kí ni? Ọmọ alálùbáríkà wò rèé? Ọmọ alálùbáríkà wò rèé?
Kí lẹ fẹ́ fi ṣe?
Ọmọ olóríire wò rèé?
Kí lẹ fẹ́ fi ṣe?
Ọmọ olóríire wò rèé?
Obìnrin ọlọ́jà tí wọ́n
Kí lẹ fẹ́ fọmọ ṣe báyìí?
Ó gbẹ́nu sọ̀hún jọ.
Ah ah.
obìnrin máa nú mo bẹ́ bí fóbìnrin. Obìnrin ṣe bá mi
Hello, baby.
Hi.
jà obìnrin bá gbogbo ayé.
Ah, o ò lè mọ bínú mi ṣe dùn tó tí mo jù sí ẹ lọ́wọ́ kan tó dẹ̀ hàn.
Mm.
Eh, baby, ṣe wà pa?
I'm fine.
Ó ṣàdàmọ̀ra ẹ.
Yeah.
Oh, fantastic. What's your name?
Cynthia.
Oh, Cynthia baby.
Yeah.
My name is Boye.
Hi.
Boye Akínpẹ̀lú.
Nice meeting you.
Ah, baby, ibo ló ń lọ, ṣé mo lè gbé ẹ?
Ah, mo ń lọ sí ibì kan bẹ̀yẹn ni mo dẹ̀ ti ń dúró de bike látàárọ̀. Wọn ò wá mí tẹ́ wọn bóyá wọ́n wà on strike gan ni.
Ṣé o mọ tó fọ́ ni? Tí mo bá kọjá ń bí nsìn, tọkùnrin kan tó rí ẹ pé bíi tèmi, tó bá wà lọ́ọ̀kan yẹn tó bá rí mi, ó máa máa yàká sí mi lọ ni.
Ah, why?
Wọ́n máa yàká sí mọ́tò mi lọ ni pé, ah, bọ́bọ́ ìbá gọ̀ torí Ọlọ́run. Ó dẹ̀ rí babe tó dúró bẹ́ẹ̀ bó ṣe set tó yìí, ó dẹ̀ fílẹ̀, ó dẹ̀ lọ.
Ah,
Ah, no, no, wọ́n tọ́ mi bẹ́ẹ̀. Ọmọlúàbí ni mi, wọ́n tọ́ mi dáadáa.
ẹ ṣé gan.
Ṣé mo lè gbé ẹ níbi tó bá lọ?
Ah, why not? Mi ò mo ti dúró sí bike for the past 15 minutes, mi rí bike mi rẹ̀ ní. Ẹ tí wọ́n fẹ́ ṣàánú mi, mi wà ní tẹ̀lé yín.
Bóyá torí tèmi gan. Jálọ jálọ, baby.
Ẹ ṣé gan.
Let's go there. Ah. Bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀. Bọ́lẹ̀ now. Bọ́lẹ̀. Bọ́lẹ̀ bọ́lẹ̀. Kẹrẹ ọmọọṣẹ́ mi ni.
Hi, ṣé wàá pa?
Ọmọọṣẹ́ mi. Jókòó síwájú.
Obìnrin kì í
Thank you.
Ó dáhùn kò dáhùn, má worry. Baby, pẹ̀lẹ́.
Life is game, you gotta play it wisely.
Ah. Ọlọ́run.
Game, you gotta play it wisely.
Ọmọọṣẹ́ mi ni.
All right.
Àdéhùn, àdéhùn o.
Má worry. Tí ò bá dáhùn dáadáa, tí stress ara wa gan ní ení, iṣẹ́ yẹn ti pọ̀ jù, a máa ń lọ káàkiri ni ohun tó fà á nìyẹn.
Yeah.
Sorry, baby.
Àdéhùn, àdéhùn.
Ọmọlúwo ni ẹ́?
Ọmọ Abẹ́òkúta.
Oh, beautiful gan o.
Thank you.
Ah, ojú ẹ̀ dẹ̀ jọ bíi pé virgin ni ẹ́. Àbí báwo?
Virgin náà ni.
Ní tá a bá pè bẹ́ẹ̀, bọ̀kásò tó ń kọ́. Kò sí tó jọ bí àbí? Ẹ́ other side ni, ah, ó ṣe gan.
Other side ni.
Other side ni, nice one.
Yeah.
Kì í ṣe pé bóyá o ta flag lọ́wọ́ yìí.
No.
Ah! Other side ni o dẹ̀ ní flag.
Yeah, no.
Mo ṣe ya, mo ṣe ya, mo ṣe ya, mo ṣe ya.
Ìfẹ̀nù ẹ̀pọ̀lẹ́tò
Orí ẹ̀ pé jàre, o beautiful gan.
fúnra ọ̀kẹ́rẹ́ yẹn afẹnú ẹ̀pọ̀ lọ́dẹ.
Wà á dẹ̀ gbádùn mi gan seriously, Ọlọ́run.
Ẹlúlu
Ah, pẹ̀lẹ́ díẹ̀.
kò rántí gbóhùn onílé o.
Ṣé wàá ókè ní tiẹ̀?
Ó dẹ.
Hello? Hello? Yeah, I'm okay. Good. Ẹ ṣé kan. Yeah, mo ti ṣetán bí tí mo wà, mo ti ṣetán. Okay, ẹ fẹ́ kí wọ́n bá yín. Ah, máa wá later nìyẹn o, because mo fẹ́ sáré délé sí mo fẹ́ ṣe nǹkan. Tí bá ti ṣetán, màá wá. Yes, ẹ send address to me. All right, thanks for the ride. Thank you so much. All right, see you soon. Bye.
Ok, pẹ̀lẹ́ díẹ̀. Màá dẹ̀ máa pẹ́ ṣó ti gbọ́.
Kò sí problem.
Ah, bọ̀ ó dùn mí díẹ̀ o.
Why?
Ó dùn mí díẹ̀, kò sí wàhálà. Tó bá dẹ̀ ti parí gbogbo ẹ̀ kó jẹ́ kí n mọ̀. Immediately ayé máa pẹ́ ní ìlú yìí dáadáa. Tó tiẹ̀ tó bá ti parí ẹ̀ jẹ́ kébì mọ̀.
Okay. Kò sí problem, ẹ má bínú, impromptu ní èmi kò mọ̀ kó máa wá.
Mo understand.
Ó dùn mí, ó dùn èmi gangan fúnra mi.
Oye, mo understand. Okay there.
Má worry, tí bá ti ṣe tán, máa padà bá yín ṣeré.
Okay dear. Ó ṣe gan. In fact, ah, ó dẹ̀ ń dùn mí mo yẹn ń wo ẹ̀yìn yẹn lọ. Ṣé mo ká dójú tì mí ni? Dẹ́rìn, kí ni nǹkan tó ṣe bí fún mi? Ṣé o fẹ́ dójú tì mí ni? O fẹ́ yẹ̀yẹ́ mi ni? Káwọn èèyàn máa lọ máa bọ̀ sí kí wọ́n bẹ́ẹ̀ níbi tó jókòó sí ìsìn kọ́ máa nà ká àbùkù sí mi. Àbí?
Ó ti mo ti dé reception, wọ́n sọ pé kò sí room kankan lẹ̀. Torí ẹ̀ ló ṣe mú mi jókòó sí bíbẹ̀.
Wọ́n ní kò sí room lẹ̀. Tí bá débẹ̀ ẹ̀ ń sìn nǹkan. Tí bá débẹ̀ ẹ̀ sìn nǹkan, Àbẹ́bí tí mo sọ pé kó lọ gbarú ṣé mo gọ̀ ni? Mo lè ní iyekíye tó bá wà lẹ̀ tí wọ́n bá fẹ́ san kó san. Wá débí ìsìn ó sọ wípé kinní kankan ẹ lọ síbẹ̀, wọ́n ní kò sí room lẹ̀. Wọ́n ní kò sí room lẹ̀, wò lè wá sókè kó kanlẹ̀ kókó wá bá mi ń bẹ̀. Àbí kí ni mò ń ṣe ń bẹ̀? Kí ni mò ń ṣe? Tó wá jókòó síbi tó ń sunkún tó ń tanra ẹ̀ jẹ. Dìde kó jẹ́ ká lọ sókè jọ.
Mi ò lọ bí kankan, mi ò lọ bí kankan. Ṣé bẹ́ẹ̀ fàlejò yíyan mi lójú? Ṣé bẹ́ẹ̀ ti ṣe kọ́ tẹ́lẹ̀ ṣe?
Kí la fẹ́ ṣe? Ìwọ ẹyin ọmọ tó rí ẹ̀ ti burú. Ọmọ tó ń ṣe èrè kí là ń ṣe? Ọmọ òṣì tí ò mọ déètì. Gbèrè tó ń sọ fún mi pé òun ṣe nǹkan oṣù lọ́wọ́ òun ò mọ̀ kó má tètè wá. Ṣé kò mọ déètì? Ìgbà tẹ́mi pè kò ṣe sọ pé ní ó máa wá àbí kò ní wá. Ṣé tó bá sọ pé òun expect ẹ̀ ṣé bí a gbé? Mo tún kọ́kọ́ lọ drop ẹ̀ lé. Èmi tún wá síbí. Mo ṣẹ̀ṣẹ̀ tún wá pè wèrè tún wá bọ̀ bí. Ara ò tiẹ̀ rìn, kò tiẹ̀ fún lára. Kò yẹ ẹsìn, ó ti lọ bó ṣe máa lọ. Jẹ́ ká wọlé tiẹ̀ ṣó tiẹ̀ sówó lè wà ní pé èsì káwọn èèyàn máa lọ máa fọkàn sọ pé kò sí room ká kí ló fẹ́ máa wojú òun ló fẹ́ máa fi wò mí.
Ṣé bẹ́ẹ̀ ti fẹ́ fọ̀rọ̀ mi ṣe tẹ́ ẹ̀ bá ràdùn, ẹ̀ fòbẹ̀ ṣe bọ́.
Dẹ́rìn, òun pòwe ni àbó pọ̀fọ̀. Èmi ni tèmi ò bá ràdán màá fò bẹ̀ṣẹ̀ bọ. Torí kí ni? Kí ló tó? Á downgrade ara ẹ̀. Ijó mọ̀ pé torí tiẹ̀ gogogogo ni mo ṣe dúró níbi tí mo fi sọ gbogbo nǹkan tí mo sọ yẹn. Mo fẹ́ lè dànù ni. Irú ọmọ yẹn, ìwọ náà rí ni. Ìwọ wúrẹ́ kó wo ọmọ yẹn náà. Wúrẹ́ kó wo. Mo fẹ́ kó sọ lójú ẹ̀ ní kó lè bá mi ṣépè fún pé àbólórí burúkú ni nígbà tó mọ̀ pé òun ṣe menstruation, kí ló dé tó tẹ̀lé mi débi? Ìgbà tí ò dẹ̀ ti sírù nǹkan kan, jẹ́ ká lọ sókè jàre. Ẹ dérìn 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 dérìn, ó mú mi nífẹ̀ẹ́ tó mú ń protect ẹ ní gbogbo nǹkan tí mo ṣe torí tí ẹ mo ṣe lè lọ. Kí ló sọ̀rọ̀ mi? Mo lè lọ torí ìjẹrẹ Ọlọ́run. Pẹ̀lẹ́ bíbí, pẹ̀lẹ́ bíbí ìyá, pẹ̀lẹ́ díẹ̀, pẹ̀lẹ́ díẹ̀.
Obìnrin ọlọ́jà abara dúdú ọ, obìnrin máa dún.
Má bínú sí mi, má bínú sí mi. Tó ti yẹ ẹ́ sìn, wo bí àwọn kọ̀ọ̀kan wà tí.
Mo gbẹ́bí fóbìnrin, obìnrin máa Ṣe bá mi jà, ẹ̀yin níyà gbogbo ayé. Ẹ má ṣe dọ́nà mi, ẹ jẹ́ kọ́nà mi là.
Ẹ ṣe ń sùn. Ṣáà ní lọ ṣe nǹkan tó gbé wa wá sínú ìlú yìí. Àbí tí wàá gbé 10 ní appointment ta pè fún àwọn client yẹn.
Wọ́n dà pé wọ́n ṣe.
Ọ̀gá, kí ló ṣe yín?
Àbí mi gangan ló yẹ kó máa pè ní alójúmọ̀wòrán.
Bí ti báwo sà?
Because kò yé mi, mi ò understand ẹ̀. Ṣé òde wà lọ́dọ̀ mi, àdèjọ́ ń gbé, àjọ ń sùn, àjọ ń jí, òun lájọ wà bí ń sìn. Kò sẹ́nibọ̀dì bí àfẹ́mi àti àtọ́lọ́run. Ó dẹ̀ kó gbogbo ẹ̀ sára, gbogbo ẹ̀ dẹ̀ rí lòlòlòlòlòlò yìí. Ìyà jẹ mí mọ́jú torí tiẹ̀ náà. Ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná náà. Padà padà wọlé náà, ṣé mo fọwọ́ kàn ẹ́? Ṣé mo bẹ́ẹ̀ fà á? Ṣé mo bẹ́ẹ̀ jà? Mo lọ wẹ̀, mo sanra mi ni o. Ìgbà tó jí ìsìn mi ò mọ̀. Ìyẹn ló máa fi mọ̀ pé kì í ṣe gbogbo mo fẹ́ dẹ̀ láàmú, kì í ṣe gbogbo mo fẹ́ bá ẹ lájọṣepọ̀ lásán, pé kí n kàn mójújú mi kúrò torí mo fẹ́ fẹ́ ẹ. Torí mo fẹ́ fẹ́ ẹ ni. Ìwọ tàbí ní kó jẹ́ ká gbádùn àdùn relationship ló bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ virgin ni mí o, virgin ni mí o, kò tí ì yá o, kò ì yá o. Ìjọ́ wo ló fẹ́ yá? Ìjọ́ wo ló máa yá?
Ọ̀gá, don't even go there at all. Ṣé torí pé mo sọ fún yín pé kẹ́ ní sùúrù fún mi lẹ ṣé wàá fojú mi rédèrèdè kiri àbí? Ẹ wò, no problem, ẹ lè continue. Bóyá kẹ́ máa ṣe náà lẹ ti ń ṣe yẹn. So, no problem.
Tá a sọ náà nìyẹn, o jáde, o já ẹnu, o ní agídí tó pọ̀. Kí là ń sọ lọ, kí là ń sọ̀rọ̀? Gbogbo tí ẹni pé kẹ́nu ẹ ṣáà máa mú gbégbégbégbé. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Tí mi ò bá nífẹ̀ẹ́, mi ò ní máa tẹ̀ láàmú káàkiri. Ẹ́ Dèrè, Dèrè, ok, ojú kan. Dèrè, kí ló rí? A ní kó wá jókòó, Dèrè.
Mi ò jókòó.
Please sit down. Please sit down. Dèrè, Dèrè. Kí ni ìtumọ̀ ògbélé tó ṣe? Ṣé wọ́n ló rò pé púpọ̀ nínú àwọn ọkùnrin tó wà ta ṣòro kan ready láti fẹ́ jí nǹkan sílé? Orò kan ráyè gbogbo yẹn sí. Nítorí gbogbo nǹkan tá a máa ń rò ní wípé tó bá ti pẹ́rẹ́ ní virgin pé òun ò tí ì rẹ́ nìkan kan tó gorí òun, gbogbo ẹ̀ ó dípa síbẹ̀. Ah! Nǹkan mi la máa ń rí, a máa rí bí wọ́n fi ṣe ní ṣúà ni. Bẹ́ẹ̀ ni wọ́n kẹ́yà síbẹ̀ ni. Ta ló máa lọ gorí ìyá? Ẹ́ ọlọ́mọ jẹ́ kémi gorí ìyá. Ohun tí gbogbo wọn máa ń sọ káàkiri ta nìyẹn. Àmọ́ èmi lè gorí ìyá nítorí mo nífẹ̀ẹ́ ìyá. Mo lè gorí ẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ yẹn náà nítorí pé mo nífẹ̀ẹ́, torí mo fẹ́ fẹ́ sílé ni. Mo fẹ́ fi yangàn ni, mo fẹ́ kó jẹ́ ohun ìdùnnú ni pé ìyàwó tó wù mí gangan tí mo ṣe wedding pẹ̀lú ẹ̀ ooo. Èmi fúnra mi ò ní mo já. Ó tán. Ó tó wà lọ́kàn mi nìyẹn, kì í ṣe pé bóyá mo fẹ́ fẹ́ lásán pé òkè ní tó bá rẹ̀ ni pé kò sí problem, kò sí wàhálà náà, tó bá rẹ̀ ní kò sí wàhálà, èmi ara mi ò ń gbọ̀n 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 bẹ́ẹ̀, kò sí wàhálà.
Excuse me, sir. Meet me outside, sir.
Tètè jókòó. Òkìwé mọ́lẹ̀ ń sin, excuse me sir, meet me outside. Bẹ́ẹ̀ ni pé wọ́n lọ̀gá. Bẹ́ẹ̀ mi mo gbé ẹ wá bí? Ṣé bí mo fẹ́ bá wọn ṣe meeting? Gbéwèé lọ. Mo lè má ṣe meeting yẹn, mo lè sọ pé dọ̀là, èmi náà dúró dè. Kí ló dé tó ń ṣe báyìí? Kí ló tó ń ṣe báyìí? Yé!
Ọ̀gá,
Yé! Yé!
ẹ pẹ̀lẹ́, kí ló ṣe yín?
Yé! Yé! Kò yé mi. Kò yé mi, ojú yẹn ni, kò yé mi, ojú yẹn ni.
Ẹ jẹ́ kí n bá yín. Ẹ jẹ́ bá yín.
Kò yé, ẹnu ni kò fi fẹ́. Fẹnufẹ́, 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 fẹnu, fẹnufẹ́.
No, ojú yín.
Ẹ bá mi.
Ìwọ̀nba ní nǹkan dùn mọ́ o, ọ̀rẹ́ wa. Ìwọ̀nba náà ní nǹkan dùn mọ́ o. Òróró ẹ̀yẹ lábí ẹran.
Oríṣiríṣi system òun ni obìnrin ní. But pẹ̀lú gbogbo nǹkan tí o sọ sílẹ̀ yìí, a jẹ́ pé Nǹkan kan tí ń ṣẹlẹ̀, bóyá ó ti ń ní ojú níbì kan tó ò fura sí ni.
Tó ń ṣẹlẹ̀, kò sí kankan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, à níjà tí pàjá. I'm sure kò sí kankan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
Ẹ ṣé tí ẹ̀yin méjèèjì bá níjà, ẹ kì í sọ fúnra yín kẹ́dẹ̀ settle ẹ̀ amicably ni àbí?
A máa ń sọ, in fact, I close ju bẹ́ẹ̀ ṣe rò gan lọ. Tí ọkùnrin bá tó bá toast ẹ̀ lọ, ló máa ń sọ fún mi tá a máa jọ fi ń ṣe yẹ̀yẹ́. I close ju gbogbo yẹn lọ. Tíjà bá wà, máa ń sọ fúnra wa, mi kàn understand nǹkan tó ń ṣe during ọjọ́ mẹ́ta yìí.
Ẹ́ pẹ̀lú òye làgbáwò tí Yorùbá máa ń sọ, tí mi ò bá ní ṣe mistake, ó ṣeé ṣe kí Dérìn ti ní ojú níta.
Ah, kò lè lójú ń ta.
Yeah.
Ah, kò possible, bó ló ti fẹ́ rójú?
Ó possible.
But ṣé bẹ́ẹ̀ lobìnrin ṣe máa ń sáré change ni?
Ah ah, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Kò ń ṣe obìnrin nìkan. Èèyàn fúnra lára ẹ̀ akàndéédé máa ń change at any fucking time ni. Kò ń ṣe obìnrin nìkan. Obìnrin lè change, ọkùnrin lè change, bó bá ṣe òun. Yeah, ìwọ ló kàn máa move on pẹ̀lú life ẹ̀.
Ah, daddy, mi lè move on. Ẹ mọ̀ pé kò possible kí n move on. Ẹ mọ̀ mo nífẹ̀ẹ́ Dérìn sí. Èmi àti ẹ ti so use mọ́ra wa gan. Bó mo move on, mo fẹ́ kó mi lè kò ṣeé ṣe ni mi lè move on sir, because I love her. She's everything to me. I built my world around her already.
Then rebuild it. Rebuild it. Wá ẹlòmíì tí o lè bá sọ̀rọ̀ kẹjọ start all over. Wá dẹ̀ move on pẹ̀lú life ẹ like I said earlier.
Daddy, mi lè rí, kò sẹ́ni tó lè dàbí Dérìn.
Kò sí mọ́.
Dérìn is the only one tó dàpọ̀ understand ara àtọ̀run nífẹ̀ẹ́ wá ti wá, daddy, you need.
Ó ti yé mi. Okay.
Mo dẹ̀ mọ wèrè tó ń dorí ẹ̀rù, mo mọ boy gígùn kan báyìí tó wà níbi iṣẹ́ yẹn ló máa da gbogbo ẹ̀rù. Wọ́n sá ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ bá mi pè pé kó wá rí yín. Mo believe pé ó máa wá. Tó bá dẹ̀ wá, tẹ́ bá bá sọ̀rọ̀, ó máa gbọ́ sí yín lẹ́nu.
Èmi kí n bẹ pé Dérìn.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ kàn máa sọ pé kó wá pẹ́ fẹ́ rí o, tó bá dẹ̀ ti dé, ẹ dẹ̀ máa bá sọ̀rọ̀ wá.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́, but ẹ̀yin ń ṣe ń sìn. Á jẹ́ later.
Ẹ kàn pé mi as in one phone call pé kàn mo fẹ́ rí ọ.
You want it right now?
Ẹ pé kẹ pé ń sìn sà.
Bye bye.
Bẹ́ẹ̀ ni sà.
Ò ń pàṣẹ.
No, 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 mo ń bẹ̀ yín ni, mo suggest ni.
Okay o, èmi ò tiẹ̀ wá rò pé mo ní nọ́mbà ẹ̀ ń bí báyìí.
Àmọ́ lè fún yín, mo ní ìfà.
O ní.
Mo mọ̀ lórí wọn.
O tún mọ̀ lórí.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, o love ẹ lóòótọ́.
Àgàn 00
Ìfẹ́ yìí ń jà.
Ọ̀dọ́ Ìsẹ̀yìn rọra.
286 286 15
08028
Ìgbádùn ìṣẹ́jú 5
99.
645 9.
péré.
Ah ah, ìfẹ́ ń jà lóòótọ́ o.
And then your life ọ̀rẹ́.
Yes ma.
Yes.
Rọra ló gbà.
Ẹ má bínú sí mi pé mi ò lè jókòó pẹ́ títí.
Yourself.
Àti pójú dẹ̀ máa ń tì èmi, àdúrà àwọn èrò yẹn ti ń tì mí lójú.
No problem. Ẹ wo, Dérìn ò kì í ṣe ọmọdé. Àìmọye ìgbà ni mo ti máa ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló wà láàrin ìwà àtọ̀gá ẹ̀gbọ́n. Ó máa ní kò sí. Àfìgbà tó sọ fún mi pé ọ̀gá òun lòun lose ẹ̀ fún. Ó dẹ̀ ti sọ fún mi pé ẹni tóun bá fi lè lose ẹ̀ fún, ẹni tóun máa fẹ́ nì. Òun ni mo fi wá ń sọ fún yín sí pé kẹ́ má disappoint ẹ o.
Ẹ ṣe gan ma. Lóòótọ́ lóòótọ́, tí mi ò bá nífẹ̀ẹ́ Dérìn, ṣé mọ̀ pé mi ò ní wá síbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mi ò ní wá àwọn ẹbí ẹ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló dẹ̀ máa ń jẹ́ pé nǹkan tó ń wá, tó bá ti rí tán, wọ́n á sá lọ ni.
Wọ́n lọ ní o.
Ẹni pé kì í ṣe pé nǹkan tí mò ń wá ni mo ṣe ń tẹ̀lé káàkiri, torí mo fẹ́ fẹ́ gangan ni.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Lóòótọ́ lóòótọ́, èmi ni mò ń fẹ́. Èmi ni ó lose virginity ẹ̀ fún. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, mo nífẹ̀ẹ́ gangan ni. Ẹ bẹ́ẹ̀ ni. Èmi náà dẹ̀ tí ì má rí.
Ah, bẹ́ẹ̀ ṣe tó yẹ tí màá rí.
So lóòótọ́ kò sọ́kùnrin kan tí ò kì í ní èèyàn kan nínú ayé, amẹ́ni tó wù èmi lọ́kàn tèmi fẹ́ fẹ́ gangan o, ẹ ò ní Dérìn. Ṣé láyé ìsìn tá a wà yìí, ṣá máa ríru ọmọ tó dàbí Dérìn tó fáìn tó yẹn? Ó wù mí dọ́kàndọ́kàn ni, ipe mi ni mo já àbálẹ̀ ẹ̀, èmi náà ni mo dẹ̀ máa fẹ́. Ṣó ti yé yín mà? Ẹ fi ọkàn balẹ̀, kò sí problem, mo fẹ́ fẹ́ ni.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Yes ma.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an o.
Olúwa ṣe.
Ẹ ṣé o. Ẹ dẹ̀ mọ̀ pàbúrò mi ò ṣọmọ burúkú.
Yes. Bẹ́ẹ̀ ni, èmi náà sọmọ burúkú.
Ẹ ṣé. Ah, mo tiẹ̀ mọ̀.
Èèyàn jẹ́jẹ́ ni mí.
Mo tiẹ̀ ti rí lára yín o.
Ojú kan báyìí làdá mi ní. Ibi tí n bá kọjú sí báyìí mi ò ń fi orí káàkiri.
Ah, ẹ ṣé. Mi gan ti rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ ẹ bá mi send account number yín yẹn jọ.
Ok, màá send ẹ ṣẹ́ gbọ́.
Ok, ẹ ò ní lọ́wọ́ báyìí, ẹ ò mọ̀ ọ inú ilé ló wà.
No, mi ì mú fóònù mi, ó wà ní yàrá. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ kí n tó dé ẹnu géètì yín yẹn, ẹ ti bá mi send account number yín.
Ẹ má worry, ẹ ṣé gan sà.
So ẹ lè gbọ́ gbàngàn gbàngàn.
Ó ṣe jẹ́rìí àná mi, ẹ ṣé gan sà.
Yes ma.
Yes sir.
Ó dà ọ́ ma.
Yes sir.
Yes ma.
Àdéhùn, promise.
Ẹ máa rọra o.
Promise. Àdéhùn, promise.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ah, Kọ́ládé, ṣé òun lé mi ń bọ̀ ni?
Ẹ ra mà. Yes ma. Mo tún lè yín bọ̀, mo ti ságbé pẹ́ wọlé, mo ní àkótó pé máa wọlé o. Ẹ ra mà. Ṣé àlàáfíà lẹ wà?
Àbí báwo ni?
Ṣé dáadáa mo bá yín?
Àdúpẹ́. Bẹ́ẹ̀ ni.
Alágídí nǹkan.
Alágídí bíi ti báwo?
Dérìn ni mò ń pè ní.
Wọn náà wò nǹkan tó sọ jáde. Ìyàwó tó fẹ́ fẹ́ òun pè lálágídí.
Ah, bí mi ṣe máa ń pè wá nìyẹn. Tí bá ti pè bẹ́ẹ̀ gan gbà mí láàrin máa bàlá ṣojú ẹ̀. Bóyá mi máa kiri, ó dàbí oríkì fún ni.
Anyway, àárẹ̀ yìí méjì ni kò sí tó kàn mí. Ṣùgbọ́n lérè tó bèrè ò sí lára ń dùn.
Yéè, ẹjọ́ máa bọ́ ló lọ.
Mi ò mọ̀. Ṣáà ti jáde látàárọ̀.
Gbà ó ló máa dé?
Mi ò mọ̀. Kò sọ fún mi.
Oh, ok, màá padà wá wò later. Ẹ táìmù ní ọ̀nà mọ̀nì padà wò later ma.
Okay, no problem.
Ẹ ra ma.
Màá sọ fún ẹ.
Ẹ bá mi kí ma.
Okay, ó dàbọ̀.
Ẹ ṣé ma. Yes ma.
Ìyàwó tó fẹ́ fẹ́ òun pè lálágídí.
Ah, madam, ẹ káàsán ma.
Ah, sísí mi, àwa nìyẹn.
Ẹ kú ọjọ́ mẹ́ta ma. Ṣé àlàáfíà ni?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báwo ni iṣẹ́?
Fine ma o.
Ṣé gbogbo ẹ̀ ń lọ dáadáa?
Ẹ wo, a dúpẹ́ fọ́lọ́run jàre. Ẹ wo, kò kọjá àfaradà. Àmọ́ ẹ wo, madam, ẹ jọ̀ọ́, tẹ́ bá bá mi ríṣẹ́ lọ́dọ̀ yín, ẹ wo, mo ń wáṣẹ́.
Òun wáṣẹ́. Ẹ jọ, iṣẹ́ ilé tó ń ṣe ń bíbá ẹ̀kọ́, ṣé kò tẹ́ ẹ lọ́rùn ni?
Oh, ẹ lè understand. Iṣẹ́ wo là ń ṣe bí? Iṣẹ́ ta tí wàá ń ṣe, peanut lọ tún san. Wàhálà yẹn dẹ́ pọ̀.
Rọ́dà, kò sí wàhálà. Tí n bá ti bẹ́ẹ̀ rí anything, màá jẹ́ kó mọ̀.
Ọ̀, ẹ ṣé ma, thank you ma.
All right, yeah.
Ma, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ṣé rí ọkọ yín tẹ dárúkọ nísìnyí gangan? Òun ló jẹ́ kí n rántí ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín.
Okay.
Àmọ́ ẹ má wàá sọ pé mi mo sọ fún yín. Ṣé rí ọmọbìnrin kan wà lọ́dọ̀ wa níbi fúlẹ̀ǹgẹ̀ fúlẹ̀ǹgẹ̀ wọn àtọkọ yín? Ó pọ̀.
Ṣé kò ń ṣe dẹ́rùn?
Ah, madam tún mọ̀. Dérìn gangan ni mò ń sọ. Ṣé wọ́n nígbà tó ti wá bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ pẹ̀lú ọkọ yín directly nísìn? Ah! Ẹ wò, eléyìí ti ready àti gbọ́kọ mọ́ yín lọ́wọ́.
Oh, my dear, sorry, mo really appreciate nǹkan tó wá bá mi sọ yìí.
Yes, ma.
But mo fẹ́ kó mọ nǹkan kan. Mo trust ọkọ mi gidi gan ni. Kò dẹ̀ lè ṣerú gbogbo nǹkan báyẹn pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti yẹ? Kò sí nǹkan tó nídìí tí mi ò fún náà. So kò sí reason fún láti máa lọ bá ru ọmọ náà yẹn ṣe nǹkan báyẹn pọ̀. Ṣé ti yẹ? Mo really appreciate ẹ gan. Ṣé ti gbọ́?
Ah, no.
Thank you very much.
Yes, ma.
Ṣé ti gbọ́?
Okay.
O ṣé gan ni, ó lè padà sẹ́nu iṣẹ́ ẹ̀.
Ah, kò burú ma. Yes, ma.
Ṣé torí ọ̀rọ̀ yìí náà ló ṣe wá kárí bọnú tó sùn kankan báyìí?
Honestly, ó ń ṣì ń amaze mi because tó bá sọ wípé bóyá lè ṣerú nǹkan báyẹn, no, mo lè ṣera mi léṣe síbẹ̀. So mo ṣì ń find it difficult láti believe pé okay, ọkọ mi ó lè ṣerú nǹkan báyẹn. I just.
Moyin, ṣé kí n má tàn ẹ́? Mo ti gbọ́, ojú mi dẹ̀ ti rí. Yes. Àmọ́ kò ṣeé sọ fún mi torí pé mi ò fẹ́ bá ẹnu jẹ́, mi dẹ̀ fẹ́ lé ẹ́ nílé ọkọ ẹ̀. Mo need láti dákẹ́. Àmọ́ nísìnyí tó lọ́n ti wá jẹ́ kó hàn sí ìwọ náà gangan gangan báyìí báyìí. Ìwọ ló máa wá nǹkan ṣe sọ́rọ̀ ara ẹ̀ because Uncle Bóyè kòkò náà ọ̀tọ̀ tẹ̀ ní ta máa ń gbọ́ níta. PA wọn, PA wọn, ọmọ yẹn tún wá kéré. Number one, ó máa fa àárín fífún ẹ. Another thing ni pé ta ló mọ nǹkan tó lè ṣẹlẹ̀? It's unfair, kó dáná.
So ìwọ náà ti gbọ́ tẹ́lẹ̀?
Mo ti gbọ́, mo fojú ara mi rí.
Ọ̀rẹ́ mi, kí ni mo fẹ́ ṣe báyìí? Mi ṣáà lè máa wòran báyìí. Ṣé ọmọ yóò ní gbọ́kàn mọ́ mi lọ́wọ́ báyìí?
Moyin, question tó bí mi léèrè yẹn ò right. Èmi kọ́ ni máa sọ fún ẹ nǹkan tó máa ṣe. Wo, tó bá kọwájú sí ẹ kò ta, tó bá ti kẹ̀yìn sí ẹ kò ta, tó bá dẹ̀ ti kò wọ nìkan, tèrò ara ẹ̀ pa.
Promise, àdéhùn, promise, promise, àdéhùn, promise.
Adeboye Akinkanmi.
If this is what we call love, I'm so much love in this moment.
Life is game, you gotta play it wisely.
I'm so much in love with you.
Game, you gotta play it wisely.
Boy, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò gbàgbọ́ pé mi ò lè ṣe. But now mi ò ní choice ju kí n gbàgbọ́ lọ. Kí ni nǹkan tó wà láàárín ìwọ àti pa Dẹ̀rìn?
Mo ń ṣó ń lísìn sílẹ̀ ṣá. Mo rò kó gbọ́ rẹ̀ dáadáa. Kí ló fẹ́ wà láàárín èmi àtọmọṣẹ́ mi ju ọ̀gá sí ọmọṣẹ́ lọ? Àbí kí ni nǹkan tó ń tọ́ láti sọ? Ohun tèmi mú gbọ̀ngàn òun nìyẹn. Ọ̀gá ni mo jẹ́ sí Dérìn. Ohun tẹ̀yin bá mọ̀ nípa àwa méjèèjì ní kẹsàn. Àbí? Torí àjọ ń ṣiṣẹ́ níbì kan náà ni.
Ọ̀dà Kọ́sọ́lá, mi ì fẹ́ ká làágùn jìnnà lórí ọ̀rọ̀ yìí because nǹkan tó lè jẹ́ ká tètè ní àgbọ́yé dáadáa láàárín ara wa lálẹ́, nǹkan tó simple ni.
Ah, ọ̀gá o.
Tó bá ti mọ̀ wípé kò sí nǹkan kan láàárín wa àti Dẹ́rìn, ó yá, fi gbogbo nǹkan tó ní ní ìgbésí ayé fi ṣépè sí. Yes, yes,
Moyin. Moyin, kémi máa ṣépè.
bẹ́ẹ̀ ni ṣépè. In fact, kò tí ẹ ṣe gbogbo nǹkan tó bá mọ̀, ó yá, tó bá mọ̀ wípé kò sí nǹkan kan láàárín wa àti ọmọbìnrin yẹn, ó yá, fi ìgbésí ayé ẹ̀ kó fi ṣépè sí.
Èmi Moyin, kí máa ṣépè nínú ilé mi Moyin. Kí máa fi gbésí ayé mi ṣépè. Moyin, ìjọ wo ló dà báyìí? Kí máa ṣépè nínú ilé, lẹ́kùn wo la ṣí sílẹ̀ àbí nǹkan wo la ṣí sílẹ̀? Gbogbo èpè tá a bá ṣẹ́ náà, ibo ló fẹ́ fò lọ? Kì í ṣe orí àwọn méjèèjì náà ló ń bọ̀. Ah, no, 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 no. Ó disappoint me gan. Seriously, big time ó disappoint me. Kí máa ṣépè lórí nǹkan tí mi ò mọ̀. Mo lọ́mọṣẹ́ mi lè yàn. Kí ló kù tó fẹ́ kí n ṣe? Ṣé kí n parọ́ mọ́ra mi ni? O tí ìròṣẹ́ kí n sọ pé mo ṣe ni? Àbí kí ni ìtumọ̀ ògbélé yìí? Ah, wàhálà yìí ti fẹ́ pọ̀ ju tèmi, wàhálà yìí ti fẹ́ pọ̀ ju tèmi lọ o. Èmi ò understand eléyìí máa o, wo mi ò understand ọ̀rọ̀ obìnrin, kò ń yé mi o, kò ń yé mi o, mi ò understand mọ́ ni o.
Ọkọ mi,
Eléyìí ti sú mi o.
ọkọ mi, dẹjọ́ torí Ọlọ́run, má fọ̀rọ̀ yìí ṣe ìbínú.
Mo ti gbọ́ ẹ̀. Gbọ́.
Òun jẹ́ kálàyé mi yẹ. Kí kò jẹ́ kọ́kàn mi balẹ̀. Kò sẹ́ni tó máa ṣe ẹ́. Kò sẹ́ni tó máa ṣe òde jọ tó lọ́lọ́mọ yìí ti kéré jù sí ẹ tí wọ́n ló máa wá gbọ́ níta.
Ṣé wọn náà ti gbọ́ nǹkan tó sọ? Òun ṣe mí bí ẹni kórìí mi ti dàrú. Òun jẹ́ kí n máa ríra mi bẹ́ni pé mi ò lọ́pọlọ. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ ń sìn. O lọ́mọ ẹ ti kéré jù sí wa. Ṣé mi ò mọ̀ pé ọmọ kékeré ni? Èmi ò mọ̀ pé ọmọ yẹn kéré sí ẹ. Màá wá gbé irú ọmọ kékeré yẹn, màá gbé lórí ẹ. Ṣóhun etí gbọ́? Àbómojú rí? Àbí kí ni nǹkan tí mo fẹ́ sọ gan-an? Ó tiẹ̀ ti dọ́pọlọ mi irú mi mọ́ tí mo fẹ́ wí.
Ìwọ̀nba ní nǹkan dùn mọ́ o, ọ̀rẹ́ wa. Ìwọ̀nba náà ní nǹkan dùn mọ́ o. Obìnrin ọlọ́jà abara dúdú ọ.
No,
Obìnrin máa nú. Mo gbẹ́bí fóbìnrin. Obìnrin má ṣe bá mi jà, ẹ̀yin níyà gbogbo ayé. Ẹ má ṣe dọ́nà mi, ẹ jẹ́ kọ́nà mi là.
I don't need to prove it.
Ẹ wo bí ṣe láàánú obìnrin.
Like seriously, I'm so much in love with you. I'm your paradise.
Ẹ gbọ́ ohùn mi ò ń ṣàṣe ẹ̀rín ẹ̀.
Come.
Àbó rí nǹkan.
Tó bá ní nǹkan tọmọ yẹn ń ṣe fún ẹ tí mi ò ṣe, ó dá sọ fún mi, èmi náà máa gbìyànjú ẹ.
Kí ni mo nídìí látọwọ́ ẹ? Kí ló ń ṣe tí ò ṣe? Kí ló ń ṣe tó ń ṣe? Àfi tó bá máa wò pé kí ló ń ṣe tó máa lọ fi ṣe nílé ọkọ ẹ̀ tó bá fọkọ. Èwo ni kí ló ń ṣe tí mo ṣe? Ẹ kí ni? Ah, ní táìmì. Ní táìmì. Hello?
Hello, baby.
Délì sọ̀rọ̀ náà, sọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ wọ́n ní gbogbo orí burúkú yìí náà. Mo táì tó pè mí, ó ń pè mí lálẹ́ ìwo táì. Tó bá ní mẹ́sẹ̀gì kan tó fẹ́ pàṣẹ mi, wà lè jẹ́ ká dé ọ́fíìsì kan tó máa sọ, ó rẹ̀ sọ ọ́. Ń pè mí lóyún lálẹ́ nínú ilé. Oníranù láyé ẹ̀ ni mi sọ o. Láyé láyé ẹ̀ ni mi sọ, má ẹ̀ fà tó pè mí mọ́ nínú táìmì. Kúrò lórí fóònù jọ.
Mo róye, mo róye,
Kí ni mo ti ṣe fún Bóyè sí?
I done to you to deserve all this now? It's not going to love you.
Ọ̀rọ̀ ayé.
I love you. Don't you treat me like this.
Èmi àti àwọn mi yìí ń bínú, à ń jà nítorí ọ̀rọ̀ ẹ, táìmù yẹn ló tún wá pè sí. Ṣé kí ìyàwó mi wá gbàgbọ́ pé lóòótọ́ lóòótọ́ èmi àti ẹ ń fẹ́ra ni? Ṣé kó gbà pé nǹkan kan wà láàrin wa lóòótọ́ lóòótọ́ ni?
Fúnra ẹ̀gá. Ẹ̀túlé tó kọ́. Fúnra ọ̀kẹ́rẹ́ yẹn afẹ̀nù ẹ̀pọ̀ lọ́dẹ.
Derin, that reminds me, ọ̀gá ní kò yọjú sáwọn lọ́fíìsì, mo dẹ̀ ti wẹ̀ lọ́fíìsì lẹ́ẹ̀kan kò sí níbẹ̀. Mo ń gbọ́.
Dẹ́rìn, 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 kí ló ṣe é? Dẹ́rìn, Dẹ́rìn, ẹ máa gbà wá, ó kọ̀ ṣubú sí i ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pé hospital, ẹ pé Dẹ́rìn, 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 ẹ ẹ wà, Dẹ́rìn, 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 kí ló wá ṣe Olúwa? Lájú.
Èdè ń wù wọ́n etí ẹ̀ lè sọ pé kẹ́ help me. Ah, ń kà ó.
Kí ló dé tí gbé ibà dẹ́rìn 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 dẹ́rìn, kí ló ṣe?
Kí ló ṣe bí báwo?
Bó ṣe wò yìí, kí ni nǹkan tí wọ́n lérò bóyá ó ṣe?
Bí a kò jẹun kó tó kúrò ní láàárọ̀, àbẹ́jẹ̀ tán láàárẹ̀.
Bẹ́ẹ̀ Ọlọ́run.
Ìgbà tẹ̀ tí ní kọ́ra mọ́ọ̀tì fún un.
Máa gbé nǹkan tí mo sọ fún ẹ, ṣé bó ṣe rí yìí? Mo yẹn wò tó ṣe dákú sílẹ̀ lẹ́yìn. Ọmọ yẹn ti lọ. Wá, ṣé látọjọ́ tí mo ti mú wá, mo ti mú òfò wá rí? Èmi máa mú tèmi confirm ni.
Mo ti gbọ́, mo ti gbọ́, bọ́ mi ò sí ń bẹ̀ ọ́.
Ìsìn ló máa dípò sí ń bẹ̀, gbogbo wa la jọ ń ṣe.
Video without battery.
Kò dẹ̀ yé mi mọ́ o. Tó bá yẹ kó sọ̀kan tó ń ṣe é fún mi ń sìn, máa mọ orú oògùn tí máa lò fún ẹ. Àbí kí leléyìí?
Ẹwà àǹtí mi, kò sí kankan tó ṣe mí. Ó kàn fẹ́rẹ̀ mi díẹ̀ ni, bó ti bá rest sí màá wà òkè.
Kò dà tí ò bá sí nǹkan tó ń ṣe ẹ́, èmi máa wọ kíṣìn lọ sìn, máa lọ ro àmàlà tó fẹ́lẹ́, máa fún ẹ kó wá jẹ.
Ewé bí ò pa mí, tí bá jẹ́ ń sìn gbogbo ẹni màá bí àyà kan rìn mí.
Bí báwo? Ṣé kìí ṣe pé?
Pé kí ni? Ẹ má rò lọ síbẹ̀ rárá o.
Ẹ rà mọ̀, ẹ rà mọ̀, ẹ rà mọ̀, ẹ pẹ̀lẹ́ mà. Ṣé yàrá mo bá yín mà? Ẹ àlàáfíà lẹ wà.
Àlàáfíà ni.
Bíbí, pẹ̀lẹ́, báwo lára ẹ?
Kí ni mo sọ fẹ́ kó ṣe mí? Àǹtí mi, ẹ̀yin ni o.
Bó ṣe mo sọ̀rọ̀ kan fún ẹ.
Wọ́n sọ nǹkan kan.
Òwò so tí ń fihàn kó máa ṣọ́ mi káàkiri àbí?
Kí n fi hàn ṣú ẹ̀, mo gbọ́ pé o ṣubú, ṣé wrong thing mo ṣe kí n wá wà láfíà ẹ̀ nígbà tí wọ́n kí bébì mi ṣubú?
Mo ò fi ẹ rí ẹ nílé wa mọ́. I don't want to see you in our house again. Oya, get out. Jáde!
Kí ló dé tó ń ṣe báyìí tẹ́lẹ̀?
Ṣọ́ọ̀gbọ̀n ni jáde!
Jáde! Jáde! Ah! Ṣebí yóò ní wọn náà ló ṣe bí mo
Jáde! Ó kì í gbọ́, jáde nínú ilé wa.
Bá mi má jẹ́ kí n jáde.
Jáde!
Ẹ bá mi bẹ̀, má jẹ́ kó ṣe báyìí fún mi.
Àǹtí mi ó ti kó jáde.
Baby, baby, look into my eyes. Look into my eyes. Babe, look into my eyes. Say, I love you. Mo ló fẹ́ kí ló fẹ́ kí n ṣe, kí ni mo tún fẹ́ fi tẹ́ ẹ lọ́rùn? Mo gbọ́ pọ́ para bébí mi ò yá, mo dẹ̀ wá wà láfíà. Wàrà òsílẹ̀ ni wàrà ń bọ̀ lọ́la. Mo lè má ra provisions wálé ni mo lè ra mọ́tò fún ẹ lọ́la. Eh, present condition ló wò, baby, please don't
Story ló tẹ̀sán. Tó bá kọ́kọ́ tó bá dìgbà jù gbẹ, ó yá bọ́sítà.
Bóyá gbogbo bá mi o, because mi ní lọ. Àpapọ̀ para bébí mi ò yá sí mi ní wá wẹ́ bọ́.
Kí ló
Ó dẹ̀ ní sùúrù, ṣó fẹ́ gba etí ẹ̀ nísìn?
Àǹtí mi kó bọ́sítà.
Ẹ bá mi bẹ̀ àǹtí, ẹ̀yin náà dá sọ̀rọ̀, ẹ má wò wọ́n àrùn báyìí.
Bí tá a dé, bọ́ síta, ó ṣàmọ̀ parẹ́ òyà.
Ah, má jẹ́ n lọ.
Màá ṣètò ẹ̀ later.
Ẹ má jẹ́ kí n lọ, ẹ̀yin
Bọ́sítà! Ọ̀gbọ́n ni, kí ló dé gan-an? Bọ́sítà!
Baby.
Àǹtí mi, màá dìde kúrò mi báyìí.
Màá ṣètò ẹ̀ later.
Better.
Màá ṣètò ìwọ náà.
Get out.
Mo tẹ́ o. Má wulẹ̀ gbé má lọ.
Bresta. Get out.
Get out.
Now. Bọ́sítà!
Máa bá sọ̀rọ̀. Èmi sùúrù náà, ọkùnrin ló ń ṣe léèsì. Ẹ́.
When I first saw you, I was afraid of talking to you. But you know, as a man, I had to summon up courage. And I walked up to you, I talked to you. After then, I became afraid of loving you. But you know what? My greatest fear now is losing you.
Ọmọ kan, ikú nìkan ló ń gbaṣọ lára ewúrẹ́. Ikú ló ń yẹ kádàrá. Ikú nìkan ló lè gbà mí lọ́wọ́ ẹ̀, but I'm going nowhere.
So, nǹkan tó ń tọ́ láti sọ nísìnyí wípé ìfẹ́ èmi àti ẹ̀, ìfẹ́ ànídàálẹ̀ ni, dé ọ̀rẹ́ wa ṣekú ni.
Bẹ́ẹ̀ ni, ó ti di ọjọ́ ogbó. Àbí ká mọ̀ lẹ́nu.
Ní ìmùlẹ̀, ẹ má dán wò. How are you? Kí lẹ rò débẹ̀? Ẹ ṣe ẹ oh my God, ọmọdé ń ṣẹ̀yìn yìí náà. Ẹ ti gbàgbé òwe Yorùbá tó sọ pé ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀, ọjọ́ tó bá máa dalẹ̀ kò ní mọ̀. Ọjọ́ tó bá dalẹ̀ yẹn, ṣẹ́yìn mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí. Nǹkan tí ò dáa ní kọ́lọ̀ má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí. Tí mi ò bá jáde ń sìn nǹkan, àì má try ẹ o. O gbọ́? Don't. Okay.
Ẹ ṣé sá, mo kàn ní fẹ́ kí n fi prove love mi sí.
Ẹ̀yin méjèèjì kéwe. Kó wá ń ṣe ìmùlẹ̀ ló máa fi proof pé o love ẹ. Bó ṣe wà, bó ṣe ń wú ẹ, òun fúnra lára ẹ mọ̀ pé o love òun. Ṣùgbọ́n Ọlọ́run ò dẹ̀ ní paná ìfẹ́ yín, ìfẹ́ yín ò ní dàrú.
Àmín.
Ah, my son, kí ló ṣẹlẹ̀? Juice nìkan ló fi ṣe lálejò.
Nǹkan tó lóun fẹ́ for now.
For now. Okay.
Ẹ má pẹ́ sá, ẹ má kí wọn sá.
Ó dàbọ̀ sá.
Ẹ má káàtì patience náà.
Ah ah. Dérìsọ́lá, are you serious? Tó bá sọ fún mi pé o máa wá síbí báyìí máa jiyàn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe fún ẹ? Ẹ́ máa pè é, ò ní gbé aago mi. Máa send text sí ẹ, ò ní reply. Ṣó tiẹ̀ wá rí gbogbo nǹkan tó gbogbo yẹn ò tiẹ̀ wá dùn mí. Èyí tó ṣe tó dùn mí jù ni ọ̀gá Bóyè tó lọ sọ̀rọ̀ fún lọ. Ẹ́ ó lọ sọ fún pé mò ń disturb ẹ. Kó dé máa wo ọ̀gá Bóyè tó wọ ẹ, gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá ni mo sọ fún wọn. Mo sọ fún wọn pé mo nífẹ̀ẹ́ ọ́ dẹ̀ ní kò sí wàhálà. Pé kí n go ahead. Dérìsọ́lá, wọn mo ń bá sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ ni. Wo ìwọ kan sọ fún mi pé o ti gbọ́, pé o ti gbà. Ọlọ́run gbọ́, mo ń gbé ẹ lọ sórí ọ̀tà ni. Straight!
Straight to the altar ni. Straight to the altar ni. Ah, ó burú gan ṣá. Ó mú mọ̀ pé èèyàn burúkú ni ẹ o. Aláìda èèyàn ni ẹ.
Kí ni mo ṣe?
Ó dẹ̀ parọ́ fún ọmọ ọlọ́mọ. Tí ò bá jẹ́ pé Ọlọ́run jẹ́ kí irú wa wà nínú láìfọ ọmọ yìí sìn, bó bá ṣe bá yé ẹ̀jẹ̀ ni. Ẹ bó ṣe bá yé àwọn kan jẹ́ àbí? Ǹjẹ́ o jẹ́ kọ́mọ yìí mọ̀ pé o ti marry?
Dàbòyè. Kí ni gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí náà?
Bọ̀rọ̀ bọ̀dá bóyè kọ́. Ah, ọ̀rọ̀ bọ̀dá.
Ẹ dúró, ẹ dúró, ṣọ́mọ bíbí wà nù àrùn. Ẹ mọ bímọ rí ìyẹn òun ọ̀rẹ́ ò tí ì débẹ̀, nítorí bá débẹ̀ of course máa sọ fún náà. Ọmọ tẹ̀lé ẹ sọ ẹ baby mama lásán ni, mi ò promise ẹ wedding, èmi àti ẹ ò ní plan pa bẹ́ẹ̀ ṣe wedding.
Orí ẹ ò pé, orí ẹ ò pé.
Mo fẹ́ fẹ́ Dérìsọ́lá.
Tó bá jẹ́ pé mi lọmọ ìlú yẹ kó ti gba etí ẹ̀ látàárọ̀. Ìwọ ìgbà ọ̀rọ̀ ò débẹ̀, ọ̀rọ̀ náà ti débi tó máa fi nawọ́ kọjá orí ẹ̀.
Ẹ wò bọ̀dà,
Straight to the altar, straight to the altar.
mo fẹ́ fi ṣèyàwó ní ẹ̀gbọ́n.
Ó fẹ́ fọmọ ìṣèyàwó.
Ẹ
Ẹni tó dẹ̀ pè ní bébí màmá ẹ̀ sì ń pera yín o. Ẹjọ́ ń bára yín sọ̀rọ̀, òyìn lọ sílé ẹ̀, òyìn sílẹ̀ fún ẹ, ó dẹ̀ yín wọlé.
ibo èmi ibo èmi
Wọ́n fẹ́ sọ pé lẹ́yìn ọ̀nà ìsílẹ̀ pé wọ́n wọlé kan.
èmi ọmọ tí mi ò kí ń bá sọ̀rọ̀ mọ́, èmi àti òun sọ̀ kankan mọ́.
Orí ò pé dẹ̀ pé ní bébí. Ó fẹ́ kí n sọ̀rọ̀ níbọ̀, mi ò ní sọ. Ṣé mo gbọ́dọ̀ sọ fún ọmọ yìí ń sìn wípé o sọ fún mi pé ìjọ tó bá lọ opportunity tẹjọ wọnú yàrá, o máa send gbogbo àwọn pictures gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, o máa send ẹ̀ sí mi?
Pé kí ni? Èmi
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀. No, ṣé o sọ bẹ́ẹ̀?
irọ́ ni bọ̀dà ń pa.
Tó o bá sọ bẹ́ẹ̀, ọkàn ẹ sọ, ọkàn ẹ jẹ́ kí n mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Sóbi ìdẹ̀lẹ̀ lajúlẹ̀ kó ṣẹlẹ̀ tán kí n tó máa já ọmọ. Hello, baby, let's go.
Ẹ dúró. Ẹ kú palẹ̀mọ́ wedding náà. Ṣé ẹ ti sọ fún?
Fọmọlẹ̀ fún mi jọ. Baby, let's go. Kúrò bẹ́ẹ̀. Wọ́n kúrò bẹ́ẹ̀ kó jẹ́ ká lọ. Let's go.
Ẹ jẹ́ sóòótọ́ ọ̀rọ̀ fún.
Náà ní sójà rẹ̀.
Ìgbéyàwó ló máa tó ṣe very soon. Very soon.
Níwọ̀ wàá ríran wò.
Kò sí nǹkan máa ṣe fún mi. Kò sí kankan máa ṣe fún mi.
Má wọrí.
Ẹ̀yin nínú ọmọ ọlọ́mọ ẹgbẹ́ máa yẹ ọmọ ọlọ́mọ jẹ́. Èmi tí mo fẹ́ fẹ́ ọmọ tí mo fẹ́ fi ṣèyàwó ẹ̀ jẹ́ kí n fẹ́ ẹ. Ọlọ́run ò ní mọ́jọ́rọ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn.
Òróǹro láàrin ẹran. Òróǹro ẹyẹ láàrin ẹran.
Ó máa ń gbọ́ tó máa ń sọ pé abanijẹ́ ò ní gbáyé láéláé. Ó ń bà mí jẹ́ ni. Ó ní bàjẹ́ ní ṣògo. Pẹ̀lú wo bí wọ́n ṣe ń wo ṣògo yẹn sìn, ṣé wọ́n rí yìí lára ẹ̀? Àbí tó bá jẹ́ pé o rọ́jọ́ wájú òun wọjọ́ wájú èèyàn, ìwọ rí yìí lára ẹ̀? Tí yìí bá wà lára ẹ̀, kí ló tó fi ń bà mí jẹ́? Ó lè máa sọ gbogbo nǹkan tó ń sọ lóòótọ́ due to àwọn nǹkan tó rí àti pọ́wọ́ tí mo fi fà á mọ́ra. Bọ́ mi ò sọ gbogbo nǹkan tí mo fẹ́ ṣe fún wọn, mi ò sọ fún òun. Ohun tó nǹkan rí ni lóòótọ́ ni mo fẹ́ ṣe wedding pẹ̀lú, mi ti ẹ̀ rántí orúkọ ẹ̀ mọ́, pẹ̀lú Mojoyin àbí kí ló ń jẹ́. Lóòótọ́ ni mo fẹ́ ṣe wedding pẹ̀lú, àmọ́ gbogbo nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú èmi àti ẹ̀ fọ́jọ́ wájú ọ̀la wa méjèèjì ni.
But Bayo, why you full of the saints? Why?
Bó ṣe rí lójú ẹ̀ nìyẹn, bí ìwọ ṣe ń rí nìyẹn. Àmọ́ lọ́dọ̀ tèmi, plans tí mo ní fún ẹ, mo ń construct ẹ lọ́wọ́ ni. By the time tí n bá kọ́ tán, ṣọ̀n kí tí ẹ bá kọ́lé tó bá ga, kò sí bó ṣe lè wù kórí, kò sí ohun tó fẹ́ wù. Àmọ́ kó tó di pọ́ dókè, wàhálà máa pọ̀. Ó ní gbogbo nǹkan tó ń rí, ó ló ń rí.
Bayo, mo yín ti lóyún fún ẹ.
Ẹ̀hẹ́n, kí ni ẹni ṣe?
Mo yín ti lówó jù mí lọ.
Owó wo ló ní tó ní ní jù bẹ́ẹ̀ lọ? Má máa rora ẹ pin. O tún o l'opportunity tó pọ̀ ju mo yín lọ. Opportunity pọ̀ fún ẹ tí o tí mo tí tí mo tí mo yin ò ní. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ń bọ́ mo yin? Ìwọ ń ṣiṣẹ́ tó ti yẹ ẹ́ sìn. Ọmọdé dẹ̀ yìí ni ẹ́. Ta ló sọ nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin ọdún 2 sísìn? Ọdún 1 sísìn, ta ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Plans tí mo ní fún pọ̀ gan. Ibi tèmi àti ẹjọ́ ń lọ ó kọjá ibi tó ń ro pẹ̀lú mọ́ yín. Má ronú bẹ́ẹ̀ mọ́.
Báyọ̀, mo yín ti mọ gbogbo family ẹ̀. Kò sẹ́ni tó mọ̀ mi tàbí ẹni tẹ́mi mọ̀.
Agídí tí máa ń sọ nípa ọ̀rẹ́ náà ni. Èèyàn máa yí ẹ síbí, wàá máa yí padà sọ́hùn. Arrange ni gbogbo nǹkan tó rí yẹn, mo arrange everything ni. Ṣé bó ṣe wà yín sìn, ṣó mọ bàbá àtìyá mi? Kí ló wá sọ fún ẹ pé mo joyín mọ bàbá àtìyá mi? Ó mọ̀ bóyá mo lọ rẹ́ǹtì bàbá kan níjọra ni, tí mo lọ mú ìyá kan lébùté èrò, tí mo sọ pé àwọn méjèèjì ni bàbá àtìyá mi, ṣé wọ́n mọ̀? Ó mọ ìyàwó àtàjọ wà ń bẹ̀. Kódà kó tiẹ̀ wá jẹ́ pé gbogbo fámìlì wa náà la wà ń bẹ̀. Wọ́n má wọrí. Àìmọye introduction tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣe tó jẹ́ pé kò padà work mọ́. Àìmọye will you marry me tí wọ́n kúnlẹ̀ tó jẹ́ pé kò padà di marriage. So what are you not talking about?
But I made a covenant with my God pé ọkùnrin tó bá máa fẹ́ mi ló máa disvirgin mi.
Ìwọ Dèrè, you're talking too much. Mo ti sọ fún ẹ pé kò má sunkún mọ́. Covenant tó ní pẹ̀lú Ọlọ́run ó ìwà intact torí pé mi ò tí ì fi ẹ́ sílẹ̀. So o ní láti stress ara ẹ tó level tó ń ṣe. Nígbà tí ò ń ṣe pé mi ò sọ pé mi ò fẹ́ mọ́. Kí ló dé tó ń bara jẹ́ báyìí? Eh? Sorry. Sorry. It's okay. Sorry, sorry, sorry. Dere, Dere, Dere. It's all right. Okay? Sorry, baby. No understand, no understand. Abo, pẹ̀lẹ́.
Promise, àdéhùn, promise, àdéhùn, promise, àdéhùn, promise.
Only thing tó lè ṣe ni pé nígbàgbọ́ nínú mi pé mi ò lè dá ẹ. Tó bá ti nígbàgbọ́ pé mi ò lè dá ẹ, ó ti tán. Díjú ẹ̀, díjú ẹ̀, di mímú. Hug me, hug me.
Kí ló rí? Kí ló rí?
Ìwọ̀nba ní nǹkan dùn mọ́ o, ọ̀rẹ́ wa.
Hello, sister mi.
Hello, ibo ló wà?
Ẹ wo, ẹ fọkàn yín balẹ̀. Lóòótọ́ ni Bóyè fẹ́ marry. Àmọ́ A ti yanjú ẹ̀. Abẹ́lẹ́jà yán lásán ni mo yín jẹ́. Èmi ni mo ní ọkọ mi, kò dẹ̀ sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi. So, ẹ fọkàn yín balẹ̀ ṣẹ́ gbọ́.
Ẹ jẹ́ n sọ fún ẹ, ìwọ gógó labẹ́lẹ̀ jayán gbóná ti ń ṣerú ẹ̀ náà. Wọ́n ọ̀rọ̀ wọn ń sọ̀rọ̀ orí fún rárá rárá. Ibikíbi tó bá wà ń sìn, máa bọ̀ ń lé kó wá bá mi ṣùgbọ́n. Má bọ̀ ń lé ni nà án. Ẹlẹ́tànjẹ màá ní bọ̀bọ̀ bóyè yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọkàn mi ń sọ fún mi o pé bọ̀bọ̀ yìí ò dáa, ṣùgbọ́n àbúrò mi ti yóò fẹ́. Tó bá ń sọ fún wọn, máa sọ pé bóyè ni o, bóyè ni o, kò ń parọ́ o. Ẹ̀bùn náà ní.
Mo róye, mo róye, Mr. Soundtrack, mo róye òye ayé yìí, òye ni ẹ ò ṣàkíyèsí.
Ẹ wo Daddy, ìgbà ìmọ̀ nìyẹn. Ojú mi dúdú ní gbogbo ìgbà tí ẹ̀ ń bá mi sọ, àmọ́ báyìí ojú mi ti là. Mo ti mọ ọ̀tún yàtọ̀ sósì, mo ti mọ ọ̀rọ̀ yàtọ̀ sí òótọ́. Daddy, mo ti mọ ìfẹ́ yàtọ̀ sí erémọdé.
Oh, ìwọ àti ọmọ mi ni ò ń fi àkàwé sọ pé erémọdé lẹ̀ ń ṣe yẹn, àbí? Ó dẹ̀ ti rí true love ńsìn. Anyway, Yorùbá ní a lè fi tipátipá ká fi mú ẹṣin lọ sódò, but kò ṣeé ṣe ká fi tipátipá fún lómi mu.
Exactly, sir. You're right. Ẹ wo Daddy, ẹ lè pè mí kí n má wá síbà, òun mo ṣe dá yín lóhùn. Ọ̀nà mi pọ̀ lénìí gan. I have to go now.
Before you go, jẹ́ kí n tún ọ̀rọ̀ mi sọ fún ẹ dáadáa, bóyá o lè yí ìpinnu ẹ padà. Sórí ọmọ mi love ẹ gan, mo dẹ̀ mọ̀, mo dẹ̀ rí lárí dájú pé ó nífẹ̀ẹ́ wọ Dérìn. Ìdí nìyẹn tí mo ṣe pè ẹ́ pé kí n bẹ sọ one or two things tó bá wà láàárín, bóyá òun ló wrong ẹ ni àbí wọ́n ló ṣẹ̀ ẹ́ somewhere, kẹ́ ẹ lè tún àárín yẹn ṣe. But bí o ṣe ń sọ yìí, mo ti ń rí nírì pé tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Léyìí tó túmọ̀ sí wípé you are done with my son.
Bẹ́ẹ̀ni.
Anyway, gbogbo ibikíbi tí o bá ń lọ, Ọlọ́run á ṣe bẹ̀ ní ilé ẹ̀.
Àmín. Ẹ ṣé gan sir. Ọlọ́run á dẹ̀ pèsè ìyàwó alálùbáríkà fún Kọ́ládé.
Àmín. Kò ṣe kó bá mi kílé.
Ẹ ṣé sir.
Okay, oh fun. O expect kí n máa serve ẹ àbí? It's okay. It's okay. Bóyá ò jẹ́ àlejò. Yes. Sálejò ni ọ́ ni.
Èmi náà ní mo ti lọ sóúnjẹ fúnra mi.
Ah, of course. Ṣé mi ìyàwó lẹ fẹ́ kí n máa stress ara mi?
Ó dà, mo gbà.
Àmọ́ ẹ dúró o. Ṣé ẹ rò pé ó yẹ kí Mojí ti dé?
Ẹ gbogbo èèyàn ló máa jọ̀wọ́. Mojí tó ti dé látàárọ̀. Ó ti dé bíbáyìí láti 6:30 àárọ̀ yìí.
Ó ti dé, òun wá dà?
Ó lọ bá mi amend ìkan lára àwọn aṣọ mi ní ọ̀dọ̀ Lumini.
Okay, ṣé the other top ẹ sọ yẹn? Oh, okay.
Anyways, nígbà táwọn ti lọ bá yín amend aṣọ, kí ló kù tá lè bá yín ṣe o?
Ah, well, mọ́mí àti àwọn ẹ̀gbọ́n mi ò ní pẹ́ dé bíbá. Wọ́n lè láwọn fẹ́ lọ ra àwọn nǹkan kan lọ́jà. So bóyá ẹ lè tẹ̀lé wọn lọ.
Kò sí wàhálà, ká dúró dè wọ́n gbà yẹn.
It's okay.
Bọ́ ṣe mọ̀ pé ó yẹ káwa náà ti organize Princess night.
Èmi náà dẹ̀ fẹ́ sọ ọ́.
Ah, ẹ jọ̀ọ́, aago mélòó lẹ ṣẹ̀ wá ń ròyìn?
Before now, I mean.
Ọkàn mi wà ń bẹ̀ bọ̀, mind mi tún skip ẹ̀.
Ìyẹn má dé ti wà too late, àbí kí la fẹ́ ṣe? Ọkọ mi àtàwọn ọ̀rẹ́ ẹ̀ gan-an ó ti wà níbi bar chief tó fẹ́ ṣe.
Batch kìíní.
Eve.
Ìgbà tí wọ́n fi batch Eve lọ́wọ́, kí ló sọ?
Mi ì sọ anything náà, mo feel pé normal thing táwọn ọkùnrin máa ń ṣe nìyẹn tó bá ti fẹ́ ṣe wedding.
Ah! Nǹkan tó máa ń tẹ̀yìn batch Eve dé òkè ń dà. So wàhálà àwọn kan lọ ṣe batch Eve.
In fact.
Ah, ṣé anything tí ò dá wà?
Ẹ́ batch Eve, mi ò lè gbà kí ọkọ mi bá wọn ṣe láyé láì. Ohun oríṣiríṣi nǹkan tó máa ń ṣe bẹ́ẹ̀ ni. At the end of the day, tó bá lọ já síbi tá àrò ńkọ́?
Èmi feel pé wọ́n kàn fẹ́ catch fun níbẹ̀ ni àbí.
Kí ló ń sọ náà? Stop being naive, ó ń ṣọmọdé náà. Batch Eve, kí ni nǹkan tó dáa tán lọ ṣe ń batch Eve, sọ fún mi?
Ok, kí ni nǹkan tó feel pé mo lè ṣe báyìí ẹ́?
Pé wọ́n padà kọ́ máa bọ̀ lẹ́nìí.
Ah, ṣé o dẹ̀ feel pé ó máa dá mi lóhùn ṣá?
Èmi ò mọ bọ̀ àti báwo Ló ṣe sọ lójú kankan nu wa rárá.
In fact, mi ò believe ẹ̀.
Tí wọ́n bẹ̀.
Bá chief.
Wọn ò gbé fóònù. Wọn ò kí sábà gbé fóònù lálẹ́ bá chief. Tí ẹ báyìí.
Kọ́lá má jọ gbé nǹkan gbẹ̀yìn ẹ̀. Ẹ bá dé ti sọ fún mi.
Wọn kì í sábà gbé fóònù lálẹ́ ọjọ́ bá chief.
Wo kò gbé, kí ni ká ṣe bẹ́ẹ̀, ṣé kí n wá lọ ni?
Bóyá o kò lọ mú nǹkan ẹ wálé o. Àwọn tó máa fẹ́ bá chief kọ́ máa bá jà ara wọn bẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ wá.
Ṣògo, kí ló tún dé?
Ibo lè ń sáré lọ lálẹ́?
Mo ti ń lọ náà.
Ibo lè ń lọ? Ẹ̀yin lè ní ẹ níbi kankan lọ.
Gbogbo fàájì tí ẹ ti bá mi ṣe ó ti tó, èmi ti ń lọ.
Ẹ níbi kankan tẹ máa lọ, gbogbo àwọn ọmọ tó kù nǹkan.
Àwọn ọmọ olórí burúkú tí mo kúrò lọ́dọ̀ ẹgbẹ́ yẹn sí, kò máa lóhùn gbẹ̀mí mi.
Ọdún nìyí. Ẹ irọ́ ni o.
Kò lóhùn gbẹ̀mí mi bọ́ tó bẹ̀ mí náà bẹ̀. Wọ́n ló jẹ́ kí n pẹ́ bẹ̀rẹ̀.
Mo jẹ́rìí Sábúyè ojú ọ̀tọ̀.
Kí ló ń sọ?
Ẹ wo ọmọ yẹn máa lọ, ẹ máa rún un náà ní nílé ní jẹ́ ẹ ní ṣeré lọ́la.
Jẹ́ kí n máa lọ, jẹ́ kí n máa lọ, jẹ́ kí n máa lọ. Ọmọ wo tún
Ọlọ́run tẹ bá rọ́mọ yẹn, àwọn ọmọ tẹ máa ń lá ìdí ẹ̀ tó yìí.
ṣé kìí ṣe kó fọ́n bùṣà?
Ó ti fọ́, ó lóun máa fẹ́ pa yín lẹ́nu.
Èmi lórí kìíní.
Ọlọ́run. Ó lóun máa bá yín jẹ tó wò bá kọ́ yín lẹ́yìn kẹ́pọ̀ òun lọ́mọ àlè.
Ó máa bá yín tèmi jẹ. Èmi.
Bó ṣe sọ nìyẹn.
Rúùmù ló sọ fún wa.
103.
Wọ́n lọ.
Ẹ wọ́n lọ, ẹ má kanlẹ̀kùn tẹ bá ti fẹ́, ẹ kàn já wọlé, ẹ já wọlé ni. Àtẹ̀yìn ní kẹ́ ti rọ́ fún.
Òbèrè kìtì láyé yìí.
Ẹ rọ́ fún. Wá ṣogo ẹ pọ̀ jù.
Now life is game, we are the plate.
Ọmọ ìyá mi, kí ló wá kù?
Kí ló ṣe wọ́n kàn sọ bí di ó rí bí wọ̀ sí ni.
Pọ̀ jù. Kí ló ṣe é farabalẹ̀, àwa la lè ní. Kò tí ì yẹ gbogbo yàrá tó wà lótẹ́ yìí pátápátá, àwa la gba gbogbo ẹ̀.
Ló wá ní kó sọ bí di ọjà, kó máa ṣe bí pé ọjà ló wà. Kí ló ń ṣe ẹ̀ nà?
Ó dà ń gbọ́jà àti bọ́ọ̀sì sí lára.
Ọjà máa bọ́ sí bàbá ẹ̀ lára. Èmi ò ráàyè tiẹ̀, gbogbo òṣì tó ń ṣe yìí kò ṣì dànù.
Èrò mọ ló ń ṣe pẹ̀lẹ́ lọ́gbọ́nlọ́gbọ́n ṣọ́ọ̀ṣọ́ àwọn wèrè.
Nígbà ló wá dúró sí. Mo ti ń wá ẹ káàkiri gbogbo inú bẹ̀rẹ̀, mi ò rí ẹ, mo ṣe wò ó kí mo stroll wá síta nígbà kí wọ́n á wọ̀ ẹ́. Èwo ló ń ṣe ń bí? Ọ̀rọ̀ ẹ ti yé mi. Sórí kò dìgbà tí wọ́n bá sọ fún mi wípé o nífẹ̀ẹ́ Bóyè. Ó ti fi ojú hàn gbangba gbangba wípé o nífẹ̀ẹ́ gidi gan. Àmọ́ ìfẹ́ láìsí èrò asán ni o. Bẹ́ẹ̀ ni. Bóyè tó ń wò yẹn kò kí ń ṣe èèyàn, ẹranko lásán lásán ni. This guy is getting married in less than 12 hours. Lórí ẹ̀ náà, kí ló fẹ́ fi Bóyè ṣe? Bó ṣe wà yẹn, bá ṣe tá à ń ṣe yẹn, gbogbo inú yàrá tó wà nínú òtẹ́ yìí pátápátá ló ti fobìnrin á sí. Ó dẹ̀ máa máa wọlé lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan tó máa máa bá wọn sùn ni. Ó wá mọ̀ ọmọ wá gbé wọn sí bíbá ẹ̀ nítorí ó mọ̀ wípé kò síbi tóun fẹ́ fi ẹ́ sí, yàrá ti kún, ilé ti kún. Wo ọ̀rọ̀ tí mo lè bá àbúrò mi sọ, òun ni mò ń bá ẹ sọ. Ó máa bẹ́tà kó ronú ẹ̀ kó má fa àkókò ẹ̀ ṣòfò.
Ẹ ti ẹ̀jọ́ náà pẹ̀lú gbogbo atótónu yín látàárọ̀ tẹ́ ẹ̀ ń sọ, tẹ́ ẹ̀ ń wí, tẹ́ ẹ̀ ń rò yìí. Kí ló kọ́ wa? Kí ni ìtàn yìí kọ́ wa?
Dérìn. Ẹ̀ẹ́. Okay. Ah, ó dá mi lójú pé o ti mọ orú èèyàn tí Bóyè jẹ́ o. Kò sẹ́bi kankan lọ́wọ́ Bóyè mọ́ right now. Ìwọ ló kàn wẹ̀ kó fi lé ayé ẹ̀ ṣe ohun tó ń wù ẹ́. Wo pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, mi ò bínú sí ẹ o. Nítorí mo sì nífẹ̀ẹ́. Mo dẹ̀ ready láti fi ẹ́ ṣe ìyàwó. Kódà tó bá sọ pé ó yá sínsìn, mo ti ready. Àmọ́ kò ṣe tipátipá o.
Oh, I want to be double sure. Do you enjoy me, baby?
I really enjoyed today.
Are you serious?
I'm serious.
I feel you too, baby.
Happy married life, baby.
Thank you.
See you soon.
You must come for my wedding.
Oh, yes.
You come.
Sure.
Mama, expect a lot because what you will come by, I must see your face. Pé ah, ọmọ tó dùn yẹn lóde. Ọmọ kò inspiration ló máa jẹ́ fún mi lọ́jọ́ wedding yẹn. Bá yọ sínú hall yẹn tí mo wẹ̀ látọ̀ ọkùnrin ẹ̀. Ah! You're so sweet.
Thank you.
Wow. You can see. Okay, guys. Ah. Tí ilẹ̀kùn fún mi jọ. Ṣé ọkọ tó ti bẹ̀rẹ̀ òṣìṣẹ́ ẹ̀? Dúró, ibo ló gbà lọ́nà? Sọ ibi tó gbà lọ fún mi tí mo ti wọ ẹ látẹ̀kàn.
Bayo, why are you doing this to me?
Doing what?
Ṣé wọn kì í fẹ́ràn èèyàn ni mo fẹ́ràn ẹ̀?
Ó dàbórí ò pé. Àwọn kan tún ti ń pòkọ̀ ọ̀bànújẹ́ kan fún ẹ àbí? Má wọrí, má kéwì ẹ lọ. Mo ń gbọ́. Mo ń gbọ́ o.
Ọ̀gá o, èmi ọ pé torí bá ṣe tẹ̀lé ló fẹ́ ṣe lè ṣe fobìnrin há kákàkiri sínú yàrá. Yàrá tèmi àti ìjọ wa, ẹ tún lé mi kúrò ńbẹ̀. Mo tún wọ bíbá yín sí, mo tún ká yín pẹ̀lú obìnrin mi.
Ọ̀rọ̀ tó ń sọ, wọ̀rọ̀ òṣì tó ń sọ jáde lẹ́nu. Ìgbà tó wọlé sí, kí ló bá wa tá à ń ṣe? Ó bá kinní mi nù kinní ẹ̀. Àbò ríra wa tá à ń rúnra wa. Ṣebí nǹkan tá a máa ṣe náà ni. Gbogbo inú yàrá tí mo wọ̀ káàkiri, kí ló bá mi bẹ̀ tí mo ṣe? Kí ló sọ pé mo ṣe bẹ̀? Mélòó lẹ̀gẹ̀ mi, mélòó lára mi? Báwo ni mo ṣe gùn tó tí mi ò ti ní kán látàárọ̀ tí mo ti wọnú yàrá kan jáde? Ṣé bẹ́rẹ̀ náà la lọ ṣe ń bẹ̀? Kó má kọ̀ dàbẹ́ ní pé èèyàn ò gbọ́n àbẹ́yàn ò lajú, ṣe bí tá à ṣe nìyẹn. Ó dẹ̀ sọ́ di bàbàrà, ó dẹ̀ sọ́ di nǹkan mi. Tún dé sí, tún bẹ̀rẹ̀ sí ní lágídí ìranù òṣì. Ó wà lára ẹ ń bẹ̀ o. Ó wà lára ẹ o. Mo sọ fún ẹ, ó wà lára ẹ o. Ẹ káwọn èèyàn lọ rí ẹ̀sìn kọ́ máa pè é lájẹ. Ṣé yẹn ló dáa? Àbí? Kọ́ ló ti fún mi ní nǹkan, mo ti jẹ nǹkan yó. Ìgbà tó bá lè ti pè é lájẹ, ṣé mi ò dẹ̀ ní sá fún ẹ? Kí tó bá mú ẹni kò ṣe o, tó bá mọ̀ kó fẹ́ wá, tó bá dẹ̀ mọ̀ kó ti sú ẹ, no problem. But èmi mọ̀ kó láfẹ́ tí mo ní sí ẹ, kò ní jẹ́ kó gbádùn.
Ìgbádùn ìṣẹ́jú 5 péré
Nǹkan tí o á dẹ̀ kà fún, á bẹ̀rẹ̀ sí ní bínú òdì, á bẹ̀rẹ̀ sí ní bínú ránù gbà.
can dent your life, ọ̀rẹ́. Rọra ló gbà. Learn to hold yourself.
Ṣó dẹ̀ ní wá síbí?
Wow.
Aláìmọ̀kan ò bọ̀dá. Anything under the sky.
Ó máa ń yọ̀ ọ́, Dẹ́rìn ò ń yọ̀ ọ́, Dẹ́rìn ò ń yọ̀ ọ́. Wòran, kí la fà tí ò tó nǹkan tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ògbélé tó ń ṣe? Ìgbà tó wọlé ṣe òbó ó bá ó rí pé mo ṣẹ̀ṣẹ̀ ń wọ ṣòkòtò ni. Ṣé bó ṣòkòtò wà ní tèmi? Mi ò bọ́ ṣòkòtò mi láṣẹ bó gbogbo ẹ̀ lélẹ̀. Má bínú ṣùgbọ́n wọ́n ṣe báyìí, ṣe báyìí. Mo rọ́wọ́ yẹn, ṣe báyìí. Gbẹ́sẹ̀ méjì síwájú báyìí. Ṣe báyìí. Gbà gbà bẹ̀rẹ̀ báyìí. Lọ báyìí. Lọ báyìí. Lọ lọ jẹ́ kó lọ. Gbà! Ohun tó ṣe lọ́wọ́ yẹn kí náà ń pè?
Mo bend down.
Ó bend down.
Yeah.
No, this is not bend down. Wọ́n pè lórúkọ kan ní Yorùbá, orúkọ yẹn ló dùn. Wọ́n pè ní dáwọ́ tẹ̀lẹ̀. Dáwọ́ tẹ̀lẹ̀. Èmi àwa ṣe báyìí. Yẹ kí náà pè yẹn? Ẹ́ gbárin mọ́rin. Kí náà pè? Gbáṣẹ́rin mọ́rin. Wọ́n á kàn ṣe báyìí. Gbà àdà àdà àdà. Ẹ́ ó ti yẹ. Kò tí ì yẹ tó. Wo ni mi ò ṣerú sáà ẹ̀ fún ẹ rí bóyá wàá kàwọ́ báyìí.
Promise, àdéhùn, promise, àdéhùn, promise,
Àwa lọ compress ara ẹ̀. A máa padà sí wàhálà láti ẹ̀ lè bẹ̀rẹ̀ kan láti bí. Dẹ́rìn!
promise.
Àwọn ọ́fíìsì báwo kí ló mean by that? Mi ò ṣe lọ́fíìsì báwo? Ó ṣàwọn títí mo fún ẹ. Bóyá dáwọ́ délé, dáwọ́ délé, dáwọ́ délé, dáwọ́ délé. Jẹ́ ká gbá wọn, jẹ́ ká gbá sẹ́yìn fọ́tẹ̀.
Sorry. Happy wedded, wedding, sorry. I came to congratulate you. Happy married life.
Happy wedded, happy, happy wedded. Sorry, I came to orí ẹ̀ ti dàrú. Òṣèré orí ẹ̀ ti yí. Get out!
Sorry, sir.
Idiot. Ọ̀dẹ̀ òṣì. Happy wedded, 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 ọ̀dẹ̀ òṣì.
Onírànù òṣì bóyá rí rádaràda. Kí ló ṣe wọ náà tó ń ṣe báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹni tó tiẹ̀ wọlé ìbáyìí? Ayé ni tó bá yá gbogbo èèyàn ló máa gbọ́ nǹkan tó ta sílẹ̀ fi jóná.
Tó bá jáde kí wọ́n náà dọ̀rùn. Ní level tá a wà yìí, kò sọ̀rọ̀ ayé kankan bí kan. Ohun tó wù mí ni mo ń ṣe. Mo promise ẹ̀ náà. Mo sọ fún ẹ pé tí bá ṣe wedding mi tán, kò ṣe pé bí mo fẹ́ dúró tìyàwó mi. Ìwọ gangan ni mo fẹ́. Ṣé bóyá kí n wà ní ọ́nìmù báyìí ni? Ṣé bébí ni mo wà pẹ̀lú ẹ̀? Odidi ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 4, mo lè má délé yẹn. Láti inú ọ́fíìsì ká wọnú mọ́tò, láti inú mọ́tò ká wọnú tọ́ílẹ̀, láti inú tọ́ílẹ̀ ká lọ abẹ́ igi. Kò sí ibi tá a ti lè ṣe gbogbo nǹkan máa ṣe. Tó ti yẹ sí, kò sí. Mo sọ fún ẹ pé wo ni mo nífẹ̀ẹ́, mo kàn ṣe wedding. Ṣé o ti get nǹkan tó mo ti rí nǹkan tí mo sọ sí? O tó bá wò kó ṣe, tó bá bí dá kó sọ fún ẹnìkan wọn bẹ́ẹ̀.
Are you sure?
Tó bá bí dá kó announce anything, màá ní kó prepare sack letter ẹ̀, wọ́n máa lé kúrò bí ni.
Hmm. Are you sure?
Ẹ lọ, I'm very sure.
Are you sure? Hmm.
Ah, kí ló sọ? Kí ló sọ?
Okay.
Ọmọ tó ṣẹlẹ̀ lóòótọ́ lóòótọ́ náà máa yẹ ká ṣe anything mọ́ lé ní ká má ṣe kankan mọ́ bí bọ́tà jáde ń sìn. Lọ prepare jáde ń sìn, máa pẹ́ very soon. Okay, see you later.
Òróǹro láàrin ẹran. Òróǹro ẹyẹ láàrin ẹran.
Ojú wo ṣì sáré wọlé. Happy wedding, happy wedding, happy kékeré kankan came to congratulate olódò ọdẹ rádaràda.
Òróǹro láàrin ẹran. Aláìmọ̀kan jojúmọ́ ẹran o, ẹ ò wí fún ni.
Iná dẹ̀ tún ti bínú báyìí sí àwọn bá ṣe bá bẹ́ẹ̀.
Aláìmọ̀kan jojú mẹ́ràn, ẹ ò sọ fún.
Àti kó bá mo fẹ́ ṣe gbogbo ẹ̀dá kan kí kúkú ṣe wedding fún gbogbo yín.
Oh, promise, àdéhùn, promise.
Kí n dọ́lọ́kọ̀ 15.
Come again, promise, àdéhùn, promise.
Ọdún kan ló ṣe kò mọ́pọlọ wá, ó tún ṣe yẹn mọ́pọlọ wá, kò mọ́pọlọ wá.
Yo promise,
Next week dẹ̀ ni mo fi táyà tí ẹ̀ sí.
promise.
Bóyá ní wedding lásán lòun fẹ́ ṣe. Tọ́wọ́ òun bá ti kú ìdàtọ̀, òun á padà wá bá mi. Ó lóun ò lè fẹ́ mi sílé gẹ́gẹ́ bí ìyàwó torí kò ní wá. Ó ti bímọ rí. Àṣé wọ́n lọ sí registry. So sex slave lásán ni èmi jẹ́. Mo lè sọ fún bóyá kó rò dáadáa o. Mo sọ fún kó rò jinlẹ̀ o. Torí ẹni tó bá já ìbálẹ̀ mi ló máa fi mí ṣèyàwó. Eré ló rò pé mo máa ń ṣe.
Àdéhùn ṣóhun làdéhùn.
Pẹ̀lẹ́ gbà. Gbà ṣe bómi ní gbomi dání náà nà án.
Promise, àdéhùn, promise, oh yeah, promise,
Ẹ báwo ló ń ṣe báyìí? Báwo ló ń ṣe báyìí? Gbogbo nǹkan ló máa lágídí fún.
promise.
Ó dẹ̀ ti múra ìjálẹ̀ dè mí. Kí ló mọ̀ tí mo fẹ́ sọ? Kí ló mọ̀ tí mo fẹ́ ṣe? Ẹ́ o gbà lọ́wọ́ mi, méjì péré ló máa lò. Tó bá lo méjì bẹ́ẹ̀, ó ti tán. Wọ́n ní kò ní dẹ́ ẹ̀ láàmú, kò ní fún ẹ ní problem kankan. Tó bá ti gbé ìlú ra báyìí, wá kàn lọ tọ̀ ni. Ó máa ṣe bí ó máa ṣe é bí kò fẹ́ tọ̀. Tó bá dẹ̀ ti tọ̀, oyún yẹn ti kúrò ńbẹ̀ nìyẹn. Tó ti yẹ ń sìn. Kò ṣe kó bóyá ẹ̀jẹ̀ gan máa yọ inú tọ̀ ló máa bá lọ. That is it.
Oye, ọkọ mi ò ṣe kinní yìí. I can just leave this one. Mo dé resign, mo dé kúrò lẹ́kọ̀ọ́.
Gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn kankan òun lèèyàn fi ṣe rẹ̀ tí ò kì í mọ̀. Ṣé tó bá kúrò mbèsè, tó bá sọ pé òun lọ sí Màídúgùrí, ṣóyún ẹ máa fi ẹ́ lẹ̀ lọ ni? Ohun tá à ń sọ fún ẹni wípé tóyún ìbáyìí wà nínú ẹ, gbogbo àwọn plans tá a ní ó máa bàjẹ́, gbogbo àwọn nǹkan tí mo ti arrange sílẹ̀ ó máa dàrú. Ó tí mò ń sọ nìyẹn. Tí n bá fẹ́ mú ẹ travel sin tá a dé airport nsìn tí wọ́n sọ wípé no, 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 ò lè wọlé nítorí oyún wà lára ẹ, pé bí a fẹ́ lọ fi ẹ́ ṣe nǹkan míì ni, ṣé wàhálà kọ́ nìyẹn? Wọ́n máa bá pálí ẹ jẹ́, ó ti bàjẹ́ for life nìyẹn. Ohun tá a sọ nìyẹn náà. Tẹ́lẹ̀ bá kúrò mbẹ́ nsìn lára plan tí mò ń sọ, a máa tó débẹ̀. Ṣó ti yẹ? Ó lè ti bàjẹ́ nsìn. Oyún tó bá ní nǹkan tí mo plan ní wípé wà lọ bí sí abroad, kì í ṣe irú bí ló máa bímọ sí náà. Ọlọ́run ò ní jẹ́ kí n bí first born tèmi síbí, ọ̀hún ló máa bí sí. Kádé lè dé kúrò mẹ́sì ló sọ di nǹkan míì.
Mo ti gbọ́. Bóyè, Bóyè, ṣé tó bá sọ pé kí n ṣe kan fún ẹ tí mò ń ṣe, kò ṣe pé orí mi dàrú, kò dé ṣe pé orí mi ò pé. Orí ilé kìtà tí mo ti ń yọ fún ẹ rè, and God knows this is gonna be the last one tí mo máa yọ fún ẹ o.
Then you are making sense. Ó tí mò ń sọ náà nìyẹn, ọpọlọ ẹ̀ṣẹ̀ mo ṣe ń get nǹkan tí mò ń sọ ni. Mo ṣe máa ní pé kó tó padà lọ ṣẹ́yún. First born mi nìyẹn, mi ò lè ní kó ṣe láíláí. Torí kí ni? I'm very sure. I'm very sure.
Ó máa ń fún mi wàhálà gan kọ́rọ̀ tó yẹ o, Ọlọ́run. Ó máa ń fún mi wàhálà gan kó tó yẹ gbà. Ó tún pọ̀ jù. Gbà méjì ni, lo méjì yẹn tó a máa fi tó bí 1 hour sìn, wàá tún lo méjì mi. Tó a máa fi tó an hour lẹ́yìn, wàá tún lo méjì mi, á lo bí six láàrin 3 hours tó ti yẹn sìn kíkí ni ẹ lè tètè wálẹ̀. Òun náà ni.
Ṣúṣọ́.
Ṣé mo sọ pé kí ni? Má dá ọtí ẹ, o tún sọ pé kí ni? Àní tó bá lo méjì ń sìn, ọwọ́ kan nìyẹn.
Àdéhùn, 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 oh yeah.
Wákàtí 3 la máa fi lò. It's okay, it's okay, it's okay. Ṣá farabalẹ̀, farabalẹ̀, báwo lè ṣe báyìí? Farabalẹ̀, ha, má gbà mí torí Ọlọ́run, má gbà mí torí Ọlọ́run, ta ló gbà mí? Ṣá farabalẹ̀, farabalẹ̀, ṣá rọra, rọra, rọra. Pẹ̀lẹ́ díẹ̀, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ṣùgbọ́n. Má kọlù mí kò gbójú gbé mọ́tò òsì kúrò, kò gbé mọ́tò kúrò bẹ́ẹ̀ o. Wọ́n mọ máa kó bá yé.
Bóyá ìjọba jẹ́ kó bá
Ṣe bó o tiẹ̀ jẹ́ ń concentrate kan, mi ò mọ bí tí mo ti fẹ́ tọ̀ nǹkan mọ́ ní sùúrù náà.
Bóyá máa gbé mi lọ sọ́sìpítà.
Ibẹ̀ náà ni mò ń gbé e lọ, ibẹ̀ ni mò ń gbé e lọ. Ṣáà jẹ́ kí n concentrate pẹ̀lú nǹkan tí mò ń ṣe.
Má jẹ́ kó bá.
O ò ní kú. Kú ọ̀nà lọ́jà rẹ̀, kó kú ọ̀nà náà fún mi jọ. Kú ọ̀nà náà fún mi orí. Ẹ́ náà máa yẹ kẹ́ kú báyọ̀ gan. Ní sùúrù sẹ́, àníkòsùn tó máa ṣe hospital náà là ń lọ yìí. Báwo lè ń ṣe bí ọmọdé báyìí náà? Ó lè ń ṣe bí ọmọdé, ò ṣe bí ọmọdé.
Mi gbọ́dọ̀ kó báyìí.
Kí ló ṣẹlẹ̀ náà?
Bóyá má jẹ́ kó báyìí.
Mo ti gbẹ ṣáà ní sùúrù díẹ̀, ní sùúrù gbọ́, ní sùúrù, ní sùúrù díẹ̀, ní sùúrù, ní sùúrù.
Bóyá ṣàánú mi.
Ok, dọwọ́ mi mú, dọwọ́ mi mú, dọwọ́ mi mú, dọwọ́ mi mú pẹ̀lẹ́, dọwọ́ mi mú sẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ee, mo máa dárò. Ẹ wòrán báyìí, ẹ wò nǹkan báyìí, ẹ wò nǹkan báyìí, ẹ wò nǹkan báyìí torí Ọlọ́run, ẹ wò nǹkan báyìí. Ee, àwọn eléyìí wọn máa kó bá kó lọ́nà jọ. Ẹ wòrán, ẹ wò nǹkan, ẹ wò nǹkan, ẹ wò nǹkan. Ee, yéè, Ọlọ́run, Ọlọ́run, yéè, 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 yéè.
Bóyá má jẹ́ kó báyìí. Má jẹ́ kó báyìí. Má jẹ́ kó báyìí.
Kúrò, kúrò lọ́nà, kúrò lọ́nà, kúrò lọ́nà, kúrò bẹ́ẹ̀.
Promise, àdéhùn, promise, yeah. Promise, àdéhùn, promise. Obìnrin kìtì láyé yìí. Now life is game, you gotta play it wisely.
Ẹ káàbọ̀.
Game, you gotta play it wisely.
Ó lè lọ bọ̀.
Fine, báwo ni díẹ̀?
Àdéhùn làdéhùn.
Oh.
Serious, gan serious, mo really stress ara mi gan lè.
Mm.
But ní títí mo sọ fún ẹ tí mo ní mo fẹ́ lọ ṣe ń sọ, kò tiẹ̀ sí opportunity fún mi láti ẹ̀ ti jẹ anything bẹ́ẹ̀ rárá rárá.
Hmm.
Ọlọ́run,
Hmm. Ga ọ́. Meeting yẹn lágbára gan ni. Tẹ́ ẹ fi ráyè jẹun lọ́hùn. Àṣẹ ṣe fẹ́ jẹun ṣá.
ah, ibi ń pa mí gan.
Èmi ò lérò pé ó yẹ kébi tún lè pa yín mọ́.
Kí ló mean pẹ̀lú nǹkan tó ń sọ yìí?
No, èmi wò pé ládùúrú oúnjẹ tẹ́ ẹ jẹ lénìí yẹn, at least tí ẹ bá decide láti má jẹun fún odidi ọ̀sẹ̀ kan nínú ilé, kò yẹ kẹ́ ẹ lè feel ebi yẹn. Because tí èèyàn ò bá ní opportunity láti jẹ oúnjẹ ara, ìyẹn oúnjẹ téèyàn ń jẹ sẹ́nu, ṣùgbọ́n tó bá ní àǹfààní láti jẹ tẹ̀mí tó máa ń fìyàn lọ́kàn balẹ̀ dáadáa, tó máa ń jẹ́ kára èèyàn balẹ̀, mi ò rò pé ó yẹ kí nǹkan kan lè tún máa pa lébi mọ́.
Mo yin mi ò mọ understand ẹ mọ́. Kí ló mí bá oúnjẹ ara, kí ló mí bá oúnjẹ ẹ̀mí? Mo lè fi ń pa mí òun ló kan oúnjẹ ara, oúnjẹ ẹ̀mí tó bá mi jáde ni.
No, mo kàn ń ṣe analysis ibi tó ti jẹ oúnjẹ ní ìní ni, ṣó ti yẹ? Mo sì ń bọ́rọ̀ bọ̀ ni mi tí ì dé. O get? Ṣebí ìgbà tó kúrò ní meeting tó lọ tí wọn ò rí oúnjẹ fún ẹ jẹ lọ́hùn, ṣe bó decide àti lọ sí Blueprint Hotel láti lọ jẹun níbẹ̀? Yeah, ó lọ jẹun bẹ̀. Oúnjẹ tó dé lọ jẹ kò ń ṣe tara tẹ̀mí ni. But unfortunately, oúnjẹ tó lọ jẹ yẹn ó pa ẹ lórí, ó bu ẹ lọ́wọ́. Yeah, àti wà tó lórí burúkú tẹjọ lọ jẹra yẹn, oúnjẹ yẹn jọ sápa yín lórí. Gbogbo nǹkan tẹ́ lọ ṣe, ó bo yín lọ́wọ́, ó bó ti mọ yín lọ́wọ́, ó yíwọ́ mọ́ yín lọ́wọ́. Ẹ wá sá jọ̀nàjọ̀nà kúrò ńbẹ̀. Ẹ gba Trinity Hospital lọ láti lọ fún treatment. So pẹ̀lú gbogbo hílàhílò tó bá kiri látàárọ̀ yẹn àti gbogbo dààmú tó bá ẹ látàárọ̀ yẹn, ah, mi ò rò pé ó yẹ kébi kankan pa ẹ́.
Mo yin orí ẹ ò pé.
Yẹ kí ló rí?
Mi ò sọ̀rọ̀ láti sọ.
Kí ni tí mo gbọ́ òṣì tó sọ yìí náà? Sọ fún mi. Kàn explain ìtumọ̀ nǹkan tó sọ yìí fún mi. Mo lébi pa mí sọ̀rọ̀ fa gbogbo wàhálà yẹn sí. Ibo ló jẹ́ blueprint hospital àbí blueprint hotel àbí kankan, kí ló sọ? Kí ló jẹ́ 3 minutes? Kí ni ìtumọ̀ ẹ?
Bóyè.
Ẹ kí ló ṣe ẹ?
Bóyè.
Kí ló mean?
Ah, ẹ ó ti change gan o.
Ìwọ kan ti change.
No, mo kàn ń wù ẹ́ ní nà ó, bí mo ṣe ń wù ẹ́ ó dàbí ìgbà tí mò ń wo fíìmù ní nà ó. Wo bó ṣe ń rántí fún mi torí Ọlọ́run. O tún ní gut láti máa defend ara ẹ.
How do you mean? Kí ló tẹ̀ láti sọ fún mi?
Èmi
Ṣé nǹkan tí mi ò bá mọ̀ kí n máa parọ́ mọ́ra mi ni?
Oh, mo máa ṣe mistake láyé mi o. Ọlọ́ kí ló dé tí mi ò lójú inú mi gbà yẹn kí n lè fi rírú èèyàn tó jẹ́ gangan náà. Ó dùn mí gidi gan ni pé mo ti márì ẹ̀ tán kí n tó ṣàwárí tú kọlọ ẹni.
Èmi gan ti má rí ẹ tán kí n tó mọ orú èèyàn tó jẹ́ pé alátẹnumọ́ ni ẹ.
Sórí tí ò bá ń ṣe oyún inú mi, Ọlọ́run kò ná mi ní nǹkan kan láti dá márèjì irú.
Ṣé mi para mi ni?
Tí ò bá ṣe pé mi ò fẹ́ bí ọmọ tí ò ní bàbá ni, kò ná mi ní nǹkan kan láti fi ẹ́ sílẹ̀.
Máa tán rẹ jẹ, bóyá kì í máa parọ́ mọ́ra mi ni. Òun sọ̀rọ̀ kọ́lẹ̀, mo ní mi mọ́ kọ́ tó jẹ́ bẹ́ẹ̀. Mo sọ fẹ́ pé mo lọ sí mítì látàárọ̀. Ṣé bí fọ̀rọ̀ ayé mi ni? Ṣé mo fẹ́ sí orí olórí kú ni? Mo ń ṣiṣẹ́ lọ́ndà èèyàn. Ṣé ìwọ wà ní ẹ̀ tí bá báyọ̀ ṣe mítì tí bá ní business ara tèmi? Ó lè bẹ̀rẹ̀ sí ní sọ kinní kan blueprint hospital, blueprint kinní kankan ilé aṣẹ́wó àbí kí ló ń pè? What's all this rubbish? Kí ni mo fẹ́ fi ẹ ṣe?
Ah! Bóyè!
Àwò.
Ó bí mo ṣe ń wọ̀ ẹ́ bí ìgbà tí mò ń wòran.
Èmi kan wù ẹ́ bí ẹni pé mò ń wo stage play ni o. Ẹni pàwọn oní tíátà ṣe stage play ni wọ́n á ń wù ẹ́ bóyá rí ẹni ẹ̀, ó ti yàtọ̀ gan lójú mi ni o, ó ti yàtọ̀ gan o. Kí n má parọ́ ohun tí mi ò ṣe kí n má sọ pé mo ṣe, kí ló sọ?
Kò sí wàhálà, kò sí problem.
What is this?
Ọ̀bẹ ni.
Fọ́kìnì. Kí ni nǹkan tó fẹ́ fi ṣe for what?
No, ṣe bó lóun wò mí bí ìran ni. Òun wò mí bí ìgbà tó ń wo fíìmù. Mo fẹ́ kó wo fíìmù yẹn dé díẹ̀ díẹ̀. Ṣó ti yẹ?
Kí là ń sọ, kí là ń fà lọ fà bọ̀? O fẹ́ pa mí.
No.
O fẹ́ pa èmi. Normally, ó yẹ kí wọ́n fúnra ẹ mọ̀ wípé pẹ̀lú ọ̀bẹ tó dì mú yẹn, pẹ̀lú bí mo ṣe wà yẹn sìn, kò sí nǹkan tó fẹ́ fọ̀bẹ yẹn ṣe fún mi.
Ẹ
Àmọ́ mo ti ń rí ju bó ṣe dúró yẹn lọ. Mò ń rí ní level pé tí bá sùn, ó lè yọ àáké àbí ọ̀bẹ àbí ásìdì kó dà sí mi lójúmọ́jú àná.
jọ torí Ọlọ́run, ta ló fún ẹ ní information yẹn pé mo fẹ́ pa ẹ́? No, ṣé bí mo ṣe mú ọ̀bẹ dání, mo nà sọ́nà ọ̀dọ̀ ẹ. Tí n bá pa ẹ́ mo ṣọ́ọ̀tì ni. Àbí jọ tó bá kú dànù sí, ṣé mi nìkan ni kí n máa dá tọmọ inú mi ni? Ah, tó bá tiẹ̀ kú tú ẹ báyìí ò ní mọ yìí kú. Chíìpù ikú ló kú yẹn. Nítorí ò ní fún bẹ́ẹ̀ jẹ̀rora púpọ̀, mélòó ni mo fẹ́ gún lára ẹ̀? Sórí bí mo ṣe wà. Àtẹ̀mí àti ọmọ inú ẹ̀, àgbà méjèèjì lájọ máa bá Ọlọ́run lè. Fífi sílẹ̀.
Jọ tó lọ, jọ tó lọ, jọ jọ.
Tó bá súnmọ́ mi, ọlọ́ọ̀tọ́ sórí tó bá súnmọ́ mi, wọ́n ṣó ti rí, ó ti rí pé kò jìnnà síra wọn.
Má gbèrè má mo yín mo yín mo yín mo yín mo yín mo yín, please, jọ jọ tó lọ, mo fọlọ́ bẹ́ẹ̀ mi ni, èmi ni mi ò súnmọ́ ẹ, mi ò súnmọ́ ẹ.
Ọlọ́ọ̀ máa kọ́ ṣùpọ̀ ẹni tó bá dẹ̀ ṣùpọ̀ ó parí nìyẹn. Ó yá, ó yá, máa pọ̀, ẹ̀hẹ́, máa pọ̀, máa pọ̀, máa pọ̀, máa pọ̀ sẹ́ẹ̀, máa pọ̀, máa pọ̀.
Mo yín,
Ó yá, mo ń gbẹ, mo ń gbọ́.
má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ok, ok, mo máa repent, mi ò ní ṣe rádaràda mọ́. Ìgbà ẹ̀mọ́ ní gbogbo nǹkan tí mò ń ṣe tẹ́yìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Jọ torí Ọlọ́run, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Jọ torí ọlọ́ọ̀, kí ni mo bí ẹ, kí ló ń sọ?
Jọ ni mo bẹ̀ ẹ́ ní nà.
Mi ò ní ìdí ẹ̀bẹ̀, mo ní kò jẹ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, kí ló wà?
Òun náà ni mo ti sọ bọ̀ yẹn, òun náà ni mo ti sọ bọ̀ yẹn pé jọ torí Ọlọ́run, máa repent, máa yí padà.
Ẹ̀hẹ́, ẹ̀hẹ́. Àníṣe kò ń ṣe nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, nǹkan tó wà láàrin wa àti ọmọ ìyá Ọlọ́run, táìmù lọ.
Jọ torí Ọlọ́run.
Àkókò tó lọ wà wọ́n lọ́wọ́ gbẹ́jọ́.
Olórí burúkú ọkọ ọkùnrin máa ṣàǹfààní, olórí burúkú ìyàn tó pé kò ó gbé àwòyàn wọn ẹranko lásán lásán bọ́ọ̀tà bọ́ọ̀tà kò yẹ ká fojú ríra wa.
Madam, ẹ take it easy, inú estate lẹ wà, kí ló dé tẹ̀ ń pariwo?
Ẹ wo madam, ẹ bá mi sọ yẹn o, kí ló dé tí mi ní pariwo? Ẹ ṣe torí burúkú ò lẹ́wà. Mo wá pariwo bílẹ̀ ní ifá tí n bá rí ọkọ yín máa yá yamayama ni. Mo fẹ́ kí gbogbo ẹ́sẹ̀tì kó mọ orúyàn tọkọ yín yà, kó mọ̀ pé ó kò dáwọ́ èèyàn bóra ni kò ń ṣèyàn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, madam, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ni nǹkan tọkọ mi ṣe fún yín tó le tó tẹ́ fi wá ń pariwo tó tó ṣe?
Ẹ tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tọkọ yín ṣe tẹ bọ́ síta tẹ ṣẹnu gbangba tẹ wá dá sọ́rọ̀ wa. Ọkọ yín ó fún àbúrò tèmi lóyún, ó yọ oyún fún lẹ́yìn ìgbà tó pé òun fẹ́ fẹ́, ó lọ yọ oyún fún ọkùnrin òṣì bọ́ síta.
Ẹ dẹ̀ jẹ́ n rẹ́rìn ṣá. Ọkọ mi lọ yọ oyún fábúrò yín. Ẹ jọ̀ọ́, ṣáàrò òbò làbúrò yín ni? No, mo ń béèrè ni o, because ẹ sọ́ọ̀sì bí ẹni pé ọmọ òkókó làbúrò yín tẹ̀ ń sọ̀rọ̀ pa èyí. Ṣebí dérìn ni? Àbí dérìn kọ́?
Ẹ tẹ́ ẹ mọ̀.
Ọ̀ oh, ẹ̀yin iṣẹ́ mọ̀ ni. Oh, kò délé sọ fún yín rí.
Ìgbà tẹ́lẹ̀ tó wá bó tilẹ̀ yín ṣẹ̀ wá gbọ́n pa ẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ pé ó ti pẹ́ tó ti jọ ń ṣe ni? Eléyìí ò ń ṣoyún àkọ́kọ́ tí òun àti Dérìn tọ́jọ́ máa yọ papọ̀ fúnra wọn náà. Kí ló wá dé tó wá jẹ́ ìsìn tẹ́lẹsẹ̀ wá ń pariwo ẹnu?
Ah, madam, obìnrin rẹ̀ lẹ́yìn náà. Oyún alákọ̀ọ́kọ́ ilé.
Yes.
Ó ti pẹ́ tó ti ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ̀yin tẹ́ dẹ̀ jóbìnrin ẹ̀ dẹ̀ mọ̀. Tẹ́ jẹ́yàwó lé obìnrin bí ẹgbẹ́ yín wọ́n yọyún fún láì mọye ìgbà ẹ̀dẹ̀ mọ̀. Tẹ́ ẹ sọ̀rọ̀ bá tẹ́ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní sùúrù. Gba tí mo wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nǹkan, ṣé kí n pọkọ mi jẹ ni? No, ṣé kí n pọkọ mi fún Dérìn? Àbí wọ́n fún lọ́rùn mọ́lẹ̀ kí lóyún ni? Ṣebí fúnra ẹ̀ ló gbára ẹ̀ wá? Àti pé ẹ wo mọ̀dàmú, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín bóyá kò yé yín ni o. Ọkọ mi ò lẹ́bi ọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni mo sọ. Nítorí pé àbúrò yín gangan ló lójú kòkòrò. Olóyè olúwo nkókò náà. Òun ló takú sí ọkọ mi lọ́rùn tó sọ pé ọrùn iṣẹ́ làparò máa kó sí. Ẹ jọ, kí wà ní kó ṣe òjàre? Ọkùnrin ní náà, iṣẹ́ ọkùnrin ló dẹ̀ ṣe yẹn.
Ẹ ah, ayé mi.
Bẹ́ẹ̀ ni mo sọ. So àbúrò yín ni kẹ́ lọ́ máa tẹ̀ lára. Ṣe ti gbọ́? Tẹ bá délé, kẹ́ bá mi kí.
Ah, obìnrin dẹ̀ ní yín. Ṣé mo pé ilẹ̀ chí tèmi àtàbúrò mi ẹ̀yìn àtọkọ yín? Ọlọ́run tó wà lókè òun ló máa ṣèdájọ́ fún yín. Ẹ kò ní tiyín náà wájú. Ṣe gbọ́?
Ẹ̀yin náà máa kó ní tiyín tó bá jẹ́ pé ní ẹ ti ẹ̀ ní rí jìnnà kẹ́ tó kó ní tiyín gan pàápàá.
Ah.
Ẹ kó ní tiyín torí àmọ́ irú eyín tẹ kọ́kọ́ wù. Wọ́n fẹ́ẹ́ nu òdì sọ̀rọ̀ sí mi. Ẹ sọ̀rọ̀. Ìgbà tẹ wá mute ńkọ́? Sọ̀rọ̀. O ṣáà gbọ́ gbà táwọn àna ẹ̀ tó wá bíbà tó wá ń pariwo mi tó ń forí lálẹ̀.
Kí ló ń sọ ìmọ̀yà àwọn wo làwọn àna? Ṣérú eléyìí ló máa jànà ta ni?
Oh,
Mo mọ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ jọ tó Ọlọ́run má yẹ ká padà sẹ́yìn lórí ìyẹn mọ́. Má bínú sí gbogbo nǹkan tí wọ́n bá sọ. Má bínú sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. I'm so sorry, please.
kì má bínú.
I'm so sorry, please.
Kì má bínú, I'm so sorry. Ẹ bá ti balẹ̀ jẹ́ tọ́nà lẹ́ máa sọ I'm so sorry kiri. Kò sí wàhálà, ẹ máa fi kàn kiri, ẹ máa fi gún kiri. Nígbà tó bọ́ máa ṣẹ́ sí méjì ńjọ́ kan, ara yín á bọ̀ wálé.
Ìgbádùn ìṣẹ́jú 5 péré.
Irú lòun ò tẹ̀rí àfìgbà tó dókè mẹ̀sìn tí wọ́n pè lé egun.
Kẹ̀ǹdé ń tí ọ̀la ọ̀rẹ́.
Àṣé gbogbo àṣírí ẹ̀ pátá ló ti tú sọ́wọ́ ìyàwó Bóyè lọ́wọ́. Tó boyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ ìwọ ọmọbìnrin ẹ́ tí wọ́n lé ẹlẹ́ẹ̀tọ́ ò lọ. Ìyàn tó ti ṣe court wedding olóòlówù ẹ̀ tó fẹ́ fẹ́.
Kò sẹ́ni kẹ́.
Ẹ court wedding kọ́ nìkan ni wọ́n ṣe. Gbogbo báwọn ọkùnrin bó ṣe wá lọ́tún lọ́sì, olóòfẹ́ yàn kan nu wọn. Oníbóyè yìí ló fẹ́ fẹ́. Ẹ àkúkú mọ̀ bí wọ́n ti lo ọ̀kan fún ẹ, bí wọ́n lè ti bà nǹkan jẹ́ lára àkúkú mọ̀. Ìwọ ọmọ tí mò ń wò yìí kò tó yẹ kó yà sí ilé wa rárá rárá. Ẹni ìtìjú ló jẹ́ fún wa. Ó jẹ́ kí n sọ fún ẹ, ẹkú tó ń sun ìkú ṣèjọ́ nìkan lẹ́kún ẹ̀. Òun ṣọjẹ́ ìní, ó di ìkẹyìn kó tó mú ọ̀kan tó rọra wá ní ṣe gbọ́. Mi ìmọ̀ ẹkún òṣì tó wọ́n bá kú rẹ̀ dà fún mi. Kò jẹ́ kó lọ sọ̀rọ̀ òṣì sí mi lọ́hùn.
Ìgbà mi jẹ́ ẹ̀kúnlẹ̀ bá tèmi jẹ́.
Obìnrin ọlọ́jà abara dúdú ọ̀. Obìnrin máa nú. Mo gbẹ́bí fóbìnrin. Obìnrin má ṣe bá mi jà, ẹ̀yin níyà gbogbo ayé.
Bàjẹ́.
Ẹ má ṣe dọ́nà mi, ẹ jẹ́ kọ́nà mi là.
Bóyá ti padà báyé mi jẹ́ báyìí sí.
Ẹ wo mi ṣe láàánú obìnrin.
Ìwọ mo fẹ́ gbé lọ, ibo ní tèmi fẹ́ pàdé.
Ẹ gbọ́ ohùn mi ò ń ṣàṣe ẹ̀rín ẹ̀. Promise, àdéhùn, promise,
Ah ah, Dérìn,
promise, àdéhùn,
báwo?
Fine.
promise.
Kí ló ṣe ẹ́?
I'm fine. Well, okay.
Ah, you are not fine. You are not fine at all. Kúrò títì, kúrò títì, súnmọ́ bíbà. Pẹ̀lẹ́, níbo ló ń lọ? Ṣé Bóyè ló wá wá sí bíbà?
Fine.
Bóyè ò sí bímọ, Bóyè ti lọ lọ́rìn. Ó ti lọ lọ́rìn, even kò sí anybody tó mọ ibi tó lọ, kò fún aládírẹ́sì ibi tó wà. Èmi kàn wá sádùúgbò mo wá wo àwọn fámìlì ìyàwó mi, ibi ló ń gbé.
Ẹ̀yin náà ti máa rí báyìí.
Ah ah, mo ti marry. Òrí ríǹgì ọwọ́ mi, mo ti wed. Pẹ̀lẹ́.
Ẹ ṣe.
Bó ló wá ló dà báyìí? Ìyá, ó yé mi, ó yé mi, pẹ̀lẹ́.
Mi ò mo kọ́ lọ. Ẹ ṣe.
Ah! Ayé Bóyè ò mà ní dá o. Ah! Àfìgbà tó bá iye ọmọ yìí jẹ́ finally. Ilé akọ àwọn èèyàn bíi tiẹ̀ lọ́gbọ́n tó máa ríyàn gidi ńlẹ̀ tó yẹ kán tẹ̀lé. Married man ló máa máa tẹ̀lé kiri. Òun nìyẹn, orí big fish ńlẹ̀ lọ tẹ̀lé Long fish long ti ba ayé ẹ̀ jẹ́ ń sìn. Ọlọ́run ṣọ́ ẹ.
Promise, àdéhùn, promise, promise, àdéhùn, promise. Obìnrin kìtì láyé yìí. Now life is game, you gotta play it wisely. Game, you gotta play it wisely.
Ọ̀yá wọlé.
Àdéhùn làdéhùn o.
Rọra o, má ṣubú o.
Àdéhùn òun làdéhùn.
Pẹ̀lẹ́, rọra.
Àdéhùn, àdéhùn, àdéhùn.
But babe, kí ló ń ṣe nígbà tí mo ti bá ẹ pàdé lẹ́ẹ̀kan? Ẹ́ obìnrin bìnrin, o ti wá mutí para ẹ̀. Ṣé o mọ̀ pé tí mi ò bá débẹ̀ ní seconds sí time tí mo fi débẹ̀ yẹn, àwọn guys tí mo wọ yẹn, they can do anything to you. They can harm you.
Wọ́n life mi ti wà miserable. Ó dàbí kí n para mi.
No, don't say that. Eh? O ṣe máa ní life ẹ wà miserable, o fẹ́ para ẹ for what? Anyways, wàá tẹ̀lé mi lọ sí hotel tí mo dé sí. Then you can explain everything to me.
I want my alcohol.
No problem. Tá bá ti dé hotel, when we get to my hotel room, you can take whatever alcohol you want to take. Okay?
Okay.
Pẹ̀lẹ́. Ah ah.
Mo róye, mo róye, Mr. Soundtrack, mo róye òye ayé yìí, òye ni. Ẹ ò ṣàkíyèsí ọ̀rẹ́ ọ̀rọ̀ ayé, ó máa ń lọ́mọ kan ní ìfàtúlọ́mọ kan ẹ ò fúnra. Fúnra ẹ̀ga nífẹ̀ẹ́nu ẹ̀ túlé tó kọ́. Fúnra ọ̀kẹ́rẹ́ yẹn àfẹ̀nù ẹ̀ pọ̀ lọ́dẹ. Ẹ lúlu kò rántí pòun ò nílé o, ó dẹ òjò sórí ara ẹ̀. Fúnra láṣejù ní ó fojú ara ẹ̀
Ẹ máa gbà mí.
fúnra láṣejù ní ó fojú ara ẹ̀ bomi gbóná.
Ọjọ́ wo ni dérìn dírìn yẹn padàpadà báyìí?
Mo róye, mo róye, mo róye o, ọ̀rọ̀ ayé yìí.
Hello baby. Èmi ò mọ̀ pé Ìlọrin fẹ̀ tó yìí o. Mi ò dé gbogbo bí rí ní Ìlọrin. Ó dẹ̀ wá wọnú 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 náà kí tó gẹ̀tẹ̀. Mo tún wá débí sìn, gatekeeper tún sọ pé mi ò lè yọjú sí ẹ. Ó yé mi wà lẹ́gbẹ̀ẹ́ mi bì. Gbà.
Hello ma. Ẹ má bínú, ẹ má bínú ma. Ẹ ńgbà tí ẹ ṣàlàyé fún mi pé ẹnìkankan wá yín bọ̀ ni mo ṣe jẹ́ kó wọlé tán, mo ṣe dá wọn dúró sẹ́nu géètì mi báyìí. Oh, okay, no problem ma. Ẹ màá ní kó máa wọlé bọ̀ sí. Ẹ má bínú. Ṣé tí a bá ti wọlé by the right, ọwọ́ ọ̀tún, ibẹ̀ ni entrance yẹn wà. Bọ̀ ṣé ọmọ Ìlọrin nígbà náà lẹ́yìn náà ni sà? Mo ń bá yín wí sà. Ah! Ìṣòro máa pọ̀ lára ẹ̀dá tó pé mo ti fún yín ní àyè sí láti wọlé, wọ́n á ń bá yín wí, ẹ̀ wá kà mí kún mọ́. Ẹ wá bá mi bí, ẹ máa gba change yín.
Welcome to my home, Mr. Boye.
Oh, beautiful place.
Thank you.
Mo expect pé kó jẹ́rú nǹkan báyìí náà ni màá bá. But mo really stress ara mi gan lé ní seriously.
Sorry about that.
Náà ó wọ̀ ọ̀tẹ̀, ó wọ̀ ọ̀tẹ̀ ìgbà tí mo dé bí ó wọ̀ ọ̀tẹ̀ gbogbo ọpọlọ mi yẹn kàn tutù wá ni. Ìjọba mi pè wọ́n jáde.
Àwọn ta nìyẹn o?
Àwọn tìbí náà ni torí wọnú ilé tó wà náà. Àtùpàdé ní ẹ́ nírú ilé báyìí. Ẹnìkan gbọ́dọ̀ wà tó máa tanná àtùpà yẹn tó bá ń kú díẹ̀díẹ̀. Àwọn kúdà.
Ẹ wò, kò sí uncle kankan níbi kankan. Èmi ló ń kó ara mi. So feel free, enjoy your stay.
Oh, fantastic. Assurance ni, right?
Yes.
Give me assurance.
Assurance. Wọ́n bí ọjọ́ 3 ni màá wà mí tí màá lò.
Oh, sure, no problem.
Mo free, right?
Yes, ilé nílé ẹ̀. So, what do I offer you?
Mi ti rò pé bí a mo lè mú anything náà, kò tiẹ̀ wọ́n mi kí n mú nǹkan kan torí ìwọ tí mò ń wo èmi fẹ́ kó kúrò lọ́dọ̀ mi mọ́. Ó padà bẹ́ẹ̀ nípa paná nínú ilé yìí ni.
I actually want you to take something so that it can make you feel relaxed, you know?
Okay, go and get me something nice.
All right, I'll be back.
No problem. Yeah. Oh, nice frame.
Thank you.
Mm. Wow. Derin, what are you doing here?
Tójú bá kojú, ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ni.
What are you saying? Mo sọ pé kí ni nǹkan tó ṣe bí kú mo wà ní Ìlọrin, kí ló ṣe ní Ìlọrin ni mò ń sọ fún ẹ.
Bóyè!
Derin!
Wait!
Derin, what is going on here? What is going on here? Derin, kí ló ṣẹlẹ̀? I'm sorry, please.
You succeeded in ruining my life. You played me. You fooled me.
No, no, don't do this. No, wait, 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 wait. I have a lot to say. I can explain some things to you. Wait, just wait. Ohun tí mo ń rò gangan ni pé mo máa wọ time tí màá lè fi wá sí Èkó láti wá explain àwọn nǹkan kan fún ẹ. Please don't do this. I'm so sorry.
Don't move closer.
I will never move closer. This is me.
Don't you dare.
I will never move closer. What? What? Eh?
Come on.
Eh?
Get down.
I mean,
Ó yà ẹ́ lẹ́nu àbí?
ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu.
And you think you deserve an explanation?
A lot, a lot. I am so sorry. Please, bá mi bẹ̀ mí. Mi ò understand tó ṣẹlẹ̀ ń bí.
Okay. Má worry, má explain fún ẹ.
Okay.
Àjọmọ̀ èmi àti ẹ̀ ni.
I can see that. Mo ti rí bẹ́ẹ̀. Yeah!
Èmi àti ẹ̀ ni. So, ó dùn ẹ́.
Ó dùn mí.
Baby girl, what's up?
Ó dùn mí díẹ̀. Ó dùn mí.
Ah, ó dùn ẹ́ díẹ̀.
Díẹ̀.
Ṣé kí n fún ẹ jẹ sí? O ò fẹ́. Ṣòro kó smart ni.
No, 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 no.
Baby girl, alpha.
Kò sí nǹkan tá a máa ṣe fún náà ni. I can treat fuck up ẹ̀ dání.
Ah, no, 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 don't do that. Jọ̀ọ́ má ṣe yẹn fún mi. Rántí gbogbo ohun tá a ti jọ ṣe. Please don't kill me.
Ọ̀gá ọlọ́pàá, mo yẹ jẹ́ nìyẹn. Èmi fúnra mi mo wọra mi wá sọ́dọ̀ ẹ̀. And I'm ready to bear the consequence.
Ìwọ náà, you very very wicked. Ó burú fúnra lára ẹ. You see, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti Bóyè, while it was happening, you could have easily come to station láti wá make report. It is not right what he's doing to you. Àkọ́kọ́ inú ẹ̀, he is endangering your life. Ká má tí wàá sọ iye ẹ̀mí tó ti ara ẹ̀ gbà. Now, you have taken the law into your own hands, which has totally put you on disadvantage. Kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ mọ́. This case is between you and the Federal Republic of Nigeria. The only thing I can do now is to charge you to court and find somebody to plead your case. Kó dẹ̀ gbàdúrà. Well, officer,
Sir.
take her back into her cell.
Òróǹro láàrin ẹran, òróǹro ẹyẹ láàrin ẹran, òróǹro láàrin ẹran, òróǹro ẹ̀ láàrin ẹran. Aláìmọ̀kan jojú mẹ́ran o, ẹ ò wí fún ni. Aláìmọ̀kan jojú mẹ́ran, Yóò rọra. Ìgbádùn ìṣẹ́jú.